Délé Gíwá, ó pọ̀ tí mo lè sọ. Kò kí ń mú igbá kan bọ̀ kan nú, kò kí ń ṣe àrékérekè, ṣùgbọ́n ilé ló wà ni wọ́n fi gbé bomb parcel yẹn bá. Ká ló wà ní chọ́ọ̀chì ni, kò bá má ba, ṣùgbọ́n ó wà nílé ńjọ́ yẹn. Èmi wà ní Concord. Ká sọ pé mi ò lọ síbi iṣẹ́ ni, bóyá bẹ́ẹ̀ ni bá wà. Mo bá ya chief, mo ya chief, wọ́n gbé sígà sẹ́nu báyìí, wọ́n wá owó ń jáde lápò méjèèjì, wọ́n wá gbé wine dání. Wọ́n mo ṣá ìyá bẹ́ẹ̀ yẹn ṣá. To me is a funny cartoon. Àṣé ọjọ́ tá a máa wá pàdé ń bọ̀. Wọ́n wá ń ṣe party lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n wá ń ṣe party fún Joseph Wayas àti àwọn Senate àti National Assembly guys. Wọ́n wá wá sílé yẹn níjọ́ yẹn. Èmi náà wá kó àwọn ọ̀rẹ́ mi lẹ́yìn. Ìgbà tí a wá ń padà bọ̀, chief wa ń bọ̀ láti inú yàrá wọn. Wọ́n wá gbé ìgò bóyá whisky ni bí nǹkan, wọ́n ṣáà gbé ìgò kan dání ṣá. Àwọn náà ti wà in the euphoria of the enjoyment, wọ́n ti oríṣiríṣi ti lọ. Wọ́n wá rí mi, wọ́n ní, "Ah, àbúrò, how are you?" "Fine, sir." Wọ́n bá ní, "Wait, wait, wait, wait." Wọ́n kàn dá mi dúró ni. Wọ́n wá ní, "Why did you draw me with cigarettes in my mouth and money coming out of my pocket? I don't smoke." Wọ́n bá ní, "Get out of my house."
Ah.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ ọ̀dùnbí Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú gbajúgbajà ìlú mọ̀ọ́ká tí wọ́n jẹ́ ayàwòrán ti cartoon láti àwọn ọdún tó ti pẹ́ díẹ̀, bàbá Adébóyè Adégbènrò tí gbogbo èèyàn mọ̀ sí Bóyè Gbènrò. Àwọn míì á sì tún pè wọ́n ní BG. Àwọn míì ti bá wọn pàdé rí lórí ìkànnì yìí, lórí ètò wa yìí náà, ṣùgbọ́n lónìí mo láǹfààní àti tún ní wọn pẹ̀lú mi nílé agbára, torí àwọn ìbéèrè pọ̀ tá a ráyè béèrè tán nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sì wò wọ́n ni wọ́n tún ń mu nínú omi ọgbọ́n wọn, torí pé yàtọ̀ sí pé wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú Punch, Concord, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún rí òkè òkun lọ́hùn-ún láti tún lọ lo ẹ̀bùn tọ́lọ́run bá fún wọn láti fi ṣe àwùjọ láǹfààní. Mo fẹ́ kán tún wá lò ó láti ṣe ẹ̀yin náà láǹfààní ni o, àtẹ̀mí fúnra mi. Mo kí yín sà, bàbá Adébóyè Adégbènrò PG. Ẹ kí àwọn èèyàn.
Mo dúpẹ́ o. Báwo ni gbogbo ilé o?
Àlàáfíà ni sà.
Ẹ kú ilé o, ẹ kú àsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ o, gbogbo ilé o. Mo dúpẹ́ pé ẹ gbé mi wá sórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yìí. Inú mi dùn.
Ẹ ṣeun púpọ̀, inú tàwa náà.
Kí àwọn ọmọdé, mo ká gbà o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Nígbà tí ẹ wà ní Concord, ẹ sọ wípé ẹ ṣiṣẹ́ pẹ̀lú
Concord.
Ok, Concord, yeah, ẹ ṣiṣẹ́ pẹ̀lú Concord, ok, àti pé pẹ̀lú ẹ Délé Gíwá, pé àwọn ní editor nígbà náà.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú nǹkan tẹ́ sọ, kí ni ohun tí ẹ lè sọ nípa wọn? Torí ẹ sọ pé ẹnìkan wà Kò ń disappoint yín, kò ń disappoint cartoon yín, pé kò disapprove ẹ̀, pé kò ṣẹlẹ̀ rí. Kí lẹ lè sọ lórí Ta lẹni náà?
Bẹ́ẹ̀ ni. Ah, lórí Délé Gíwá, ó pọ̀ tí mo lè sọ nípa irú èèyàn tó jẹ́. Irú èèyàn kò kí ń mú igbá kan bọ̀kan nú, kò kí ń ṣe àrékérekè. Bó dẹ̀ ṣe rí gẹ́lẹ́ ló máa sọ fún ẹ. Ó ní editor kan tí mo rí tó yẹ pé tó bá ti rí cartoon mi báyìí pẹ̀lú caption, ó máa buwọ́ lù ní signature ni, ó ń lọ nìyẹn. Kò stop cartoon mi ẹyọ kan ṣo báyìí rí. Mo wá rí yàtọ̀ tí àwọn editors mi tó bá gba cartoon mi, wọ́n á sì fẹ́ tinker pẹ̀lú ẹ̀, wọ́n á sì fẹ́ wọ́n lè fẹ́ water ẹ̀ down. Inú mi ò kì í dùn púpọ̀ tí n bá ń gbọ́ àwọn editors mi ṣe bíi Délé Gíwá. Kò ṣe pé wọ́n mọṣẹ́ wọn o, ṣùgbọ́n synergy yẹn pẹ̀lú èmi àti ẹ̀, ó ṣe kíní, kò tiẹ̀ kò kí ń dúró, ó máa sign ẹ̀ ní kó lọ straight. Mo rántí ìgbà tí military armor tank kan tó gbé sí ọ̀nà airport, torí ọ̀nà airport ní Concord wà, so wà lórí field ńbẹ̀. Wọ́n wá ní wọ́n èèyàn kan lọ yìn ín. Wọ́n wá ní, "Ah, kí ló ń lọ yin tank yìí fún?" Wọ́n yin tank yẹn, wá lọ jálẹ̀ ní Kétu, ó lọ pààyàn kan sínú toilet ńbẹ̀. Ah, kíákíá tí mo ti rí news yẹn báyìí, mo ti ya cartoon yẹn, mo ti ya cartoon yẹn, mo ti lọ gbé bá Délé Gíwá, ó ti buwọ́ lù. Ní fóònù bá dé, ló bá ní, "Ah, ká má fi àwọn ṣe yẹ̀yẹ́ o, pé àwọn test nǹkan ni, but ó wá lọ misfire, but cartoon ti lọ, cartoon yẹn ti lọ already kan tó." So bí mo ṣe rí bí èmi àti níbi tí location wọn bẹ̀, máa lọ kí wọn bẹ̀. So mo dẹ̀ wà pẹ̀lú Concord, mi ò lè fi Concord lẹ̀ nítorí pé ibi iṣẹ́ uncle mi ni. Mi ò kàn lè fi bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan kan ni mo fẹ́ máa lọ. Mi ò, wọn ò dẹ̀, wọn ò ṣẹ̀ mí, so kí ni mo fẹ́ wá lọ bẹ̀? Ṣùgbọ́n torí ìfẹ́ tí mo ní sí Délé Gíwá, kọ́lọ́n kó fọ̀rùn kẹ́, irúfẹ́ yẹn pé eléyìí mọṣẹ́ yìí gan, ọkùnrin mọṣẹ́ yìí gan, pé màá ràn lọ́wọ́ láti gbé Newswatch náà dìde. Ṣùgbọ́n mi ò lórúkọ mi o, mò ń lórúkọ ìnagijẹ mi ni mò ń lò. Mo pera mi ní Ling Ling, Ling Lee ni mo pera mi.
Kí lẹ rò débi orúkọ yẹn?
Kò tiẹ̀ yé mi, ó kàn wá sí mi lórí ni. Mo wá lo Ling Lee, òun ni mo wá fi ń ṣe cartoon yẹn fún láti fi ṣe bí social cartoon, not even political. So bí mo ṣe ṣe ń gbà yẹn nìyẹn, torí pé mi ò fẹ́ offend àwọn tí àwọn Concord. So tó bá dẹ̀ tún yá, màá tún lọ sílé ẹ̀. Nígbà tó kọ́ fẹ́ bẹ̀rẹ̀ yẹn, màá lọ lé ẹ̀, màá lọ lé ẹ̀, á jókòó ní dining room yẹn la máa ń jókòó sí. Àjọ máa ẹnìkan tó wà pẹ̀lú ẹ̀, Káyọ̀dé Ṣóyínká yẹn náà, ó wá láti London, London correspondent wọn, UK, òun náà wà ń bẹ̀. Àṣà máa jíròrò because ibi tó ń gbé ńgbà yẹn, off Adeniyi Jones ni, kò jẹ́ jìnnà sí mi. It's like bóyá 5 minutes walk láti ọ̀dọ̀ mi. Mi ò ní láti gbé car kí n tó lọ sọ́dọ̀ ẹ̀. So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé bíi 5 days tí mo lọ rí, mo lọ rí ní bóyá Wednesday or so, gbà tó máa fi di Sunday yẹn, èmi ní láti lọ bí iṣẹ́, lọ ṣe cartoon tó máa jáde Monday. Òun ò sí ní Concord mọ́, ó wà ní tiẹ̀, ṣùgbọ́n ilé ló wà ni wọ́n fi gbé bomb parcel yẹn bá. Ká ló wà ní chọ́ọ̀chì ni, kò bá má ba, ṣùgbọ́n ó wà nílé ńjọ́ yẹn. Èmi wà ní Concord, òun wà nílé. So òun àti Ṣóyínká yẹn náà wà ńbẹ̀. Ká sọ pé mi ò lọ síbi iṣẹ́ ni, bóyá bẹ́ẹ̀ ni bá wà. So bí event yẹn ṣe happen nìyẹn.
Bẹ̀rẹ̀ fúdù ká news yẹn báyìí tó sọ pé unfortunately pa lose Délé Gíwá ẹ́. Mo yá, mo wá bẹ̀rẹ̀ sí sá káàkiri nínú yàrá yẹn pé kí ló ń ṣẹlẹ̀ yìí kẹ̀? Ẹni tí mo rí ní jọ̀wọ́ yìí, kí ló ṣẹlẹ̀? Mi ò tí ì mọ details, mo kàn ṣá mọ̀ pé wọ́n kàn sọ pé ó ti lọ ni. Ah, àbá gbogbo wa ṣàkóríjọ ṣá bá dẹ̀ discuss and discuss kí ni ká wá ṣe. Àwọn èrò kì í pọ̀ ní Sunday, so mi ò tiẹ̀ lẹ́ni bá sọ̀rọ̀. Mo wá padà lọlé. Nígbà tá a máa wá gather ara wa together, wọ́n wá mention pé wọ́n parcel bomb lọ send sí, pé kí gbogbo wa gather sí Newswatch office, head office wọn. A wá gather síbẹ̀ àti ṣe preparation bá ṣe máa gbókùú yẹn tó máa send ẹ lọ sílùú màmá ẹ̀. So àwa ní ẹsẹ̀ la máa fi rìn o, gbogbo wa a ní ẹsẹ̀ la máa fi rìn o. Àwa fi ẹsẹ̀ rìn láti Ìkẹjà, láti ibẹ̀ yẹn, ibi tí ọ́fíìsì wọn wà, dé Ìkẹjà. Àwa gba ṣé àárín Ìkẹjà la gbà bí roundabout Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yẹn, a gbà dé roundabout, a ṣẹ̀ṣẹ̀ wá gba bíríìjì yẹn lọ sí local airport, ẹsẹ̀ títí débẹ̀. Nígbà tá a dé local airport, a make sure pé wọ́n gbé e sínú plane yẹn, wọ́n dẹ̀ plane yẹn dẹ̀ gbéra kí anyone ká tó gbéṣẹ̀. A dúró títí plane yẹn gbéra juwọ́ sí ní gbogbo wa bá ń lọ, wa bá ń lọ lé wa. Ṣùgbọ́n nígbà tí mo wá ń lọ lé, tí mò ń sọ nípa yẹn pé àwọn nǹkan kan ló jẹ́ kí n sọ pé mo fẹ́ kúrò ní agbègbè yẹn. Àwọn irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn náà ló fà á, tó fa nǹkan yẹn tó jẹ́ tó fún mi ní bẹ̀rẹ̀ sí ro àwọn nǹkan yẹn pé, ah, irú àwọn èèyàn wo là ń bá gbé yìí? Ṣé àwọn èèyàn yìí, ṣé pé inú mà jìn o, pé wọ́n ṣé wọ́n tiẹ̀ lè pààyàn báyìí ṣá? Ó yà mí lẹ́nu gan-an. Kíní yẹn ó yọ nǹkan kan kúrò lára mi, kíní kan ó pa nǹkan kan. Wọ́n á ní mi ò tiẹ̀ fẹ́, mi ò rò pé agbègbè yìí ló yẹ kí n wà, torí anything ló lè ṣẹlẹ̀. So kí ni ò bá ṣe pàápàá. So mo ń ro kíní yẹn, mo ń ro kíní yẹn, òun ni ó wá build up, ìyẹn ló ń build up kémi náà tó wá experience àwọn nǹkan tí mo experience, àwọn nǹkan to that nìyẹn, torí pé àwọn ẹni tí a lè trust mọ́. So ta ni mo tún pàdé ní around that time? Délé Ọlọ́jẹ̀dé, journalist, ọ̀rẹ́ mi ni. Òun kúrò Nàìjíríà, òun náà kúrò, ó wá lọ bá newspaper tí Gíwá bá ṣiṣẹ́ ní New York lòun wá bá ṣiṣẹ́. Òun àti ìyàwó ẹ̀ wọ́n jọ lọ. Mo gbọ́ pé ó tún lọ sí South Africa after yẹn somehow, but I ṣáà lose link láàrin yẹn. But mo mọ̀ pé òun bá New York Newsday bí nǹkan ló bá ṣiṣẹ́ nígbà yẹn, but òun náà wà ní ó ń bá Newswatch ṣiṣẹ́ ńgbà yẹn. So àwọn journalist míì, Sonala Olumhense, òun náà wá sí New York ní around that time yẹn náà tí mo wà ń bẹ̀. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí tó wà discouraging, tí ò jẹ́ kí èèyàn fẹ́ ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ gan-an nìyẹn.
Ha, ó lágbára, ó lágbára. Mo mọ̀ pé ikú Délé Gíwá ó máa dùn yín gan. Ó máa dùn yín gan.
Ah, ó dùn mí gan.
Ẹ̀yin ṣùgbọ́n lásìkò kan lẹ́yìn tí wọ́n yọ̀ǹda Délé Gíwá nínú wàhálà ìjọba tinimọ́lé, ẹ gbọ́ pé Délé Gíwá fi iléeṣẹ́ Concord sílẹ̀ láti lọ dá tiẹ̀ sílẹ̀. Kí ni orúkọ iléeṣẹ́ náà àti pé àwọn wo ni wọ́n tẹ̀lé Délé Gíwá?
Ńgbà tí Délé Gíwá máa lọ, ó ti ń fún wa ní hint pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. A ò kọbi ara sí i. Ṣùgbọ́n ńgbà tán máa lọ, wọ́n kàn lọ lẹ́ẹ̀kan ṣo ní báwò bẹ́ẹ̀. So òun àti Ray Ekpu, ìyẹn náà columnist ní Sunday Concord, Ray Ekpu Dan Agbese ò sí pẹ̀lú wa, but òun, Ray Ekpu àti Yakubu Muhammed lọ lọ. Doyin Abiola yẹn ò lè lọ náà torí pé ìyàwó ìkan lára àwọn ìyàwó olóògbé wa chief ni, MKO, Chief MKO, so kò lè lọ. So àwọn yòókù wọ́n lọ sọ́hùn, wọ́n dẹ̀ lọ dá tiwọn lẹ̀. So bí yẹn ṣe rí nìyẹn.
Kí lorúkọ Kí lorúkọ ilé tí wọ́n dálẹ̀?
News Watch.
News Watch.
News Watch.
So Délé Gíwá gẹ́gẹ́ ló ní News Watch.
Yes, Délé Gíwá àti Dan àti Ray Ekpu nà dálẹ̀. Ó wá jẹ́ Yakubu Muhammed, ó wá join wọn.
Ẹ ṣé
Yakubu Yakubu Muhammed join wọn. So àwọn dẹ̀ ti mọra wọn tẹ́lẹ̀, so gbogbo ẹ̀ kàn ṣáà lọ rẹ́gí bẹ́ẹ̀. Dan Agbese ìyẹn wá láti bòmíì, bóyá ó wá láti Guardian bí nǹkan, òun náà tún wá join wọn. So time táwọn wá bẹ̀rẹ̀ News Watch yẹn ní Concord náà bá bẹ̀rẹ̀ Concord magazine, something like that. Wọ́n bẹ̀rẹ̀, àwọn náà bẹ̀rẹ̀ another magazine tó fẹ́ dàbí tiwọn náà, tó bá fẹ́ dàbí News Watch.
Ẹ ṣé sẹ́yìn náà darapọ̀, ṣé ẹ tẹ̀lé Délé Gíwá ńgbà náà?
Ah, mi ò lè tẹ̀lé Délé Gíwá, kò ṣeé ṣe. Mi ò lè tẹ̀lé. Kí nìdí? Ó wà obvious pé ọ̀dọ̀ àwọn Abíọ́lá ni màá láti wà torí pé mo wà related.
Ẹ relate mọ́ Chief MKO.
Bẹ́ẹ̀ ni, mi ò kàn lè lọ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó fà á nìyẹn. Ṣùgbọ́n àwọn ẹlòmíì tó wà related, wọ́n ní strong mind, wọ́n á lọ o. But èmi ò rí reason tí màá fi lọ. Ti Punch náà, Punch gan-an, mi ò rí reason tí ó yẹ kí n fi kúrò ńbẹ̀, but youthful exuberance, pé exploration, mo fẹ́ ṣe fúnra mi, mo fẹ́ jẹ́ ẹni tó dá dìde fúnra ẹ̀, tó dẹ̀ ṣe nǹkan kan fúnra ẹ̀, òun ló gbé mi kúrò ńbẹ̀. Kò ń ṣe pé bóyá pé mi ò lè tẹríba, mi ò lè ṣe báyìí, mi ò lè gbọ́ nǹkan tí wọ́n sọ fún mi, kì í ṣe yẹn rárá. Later, later, later ni mo ṣe wá ń kọ́ nípa kéèyàn farabalẹ̀, kéèyàn máa rush, kéèyàn máa ṣe nǹkan pẹ̀lú kó máa lo ọgbọ́n inú, kéèyàn máa lo intuition. Gbàtà age 19, 20, time yẹn bá energy pọ̀, èèyàn kàn tiẹ̀ ń fò káàkiri inú kan ṣe nǹkan tó bá ti wá sí lọ́kàn ni. But tí ìgbà tí èèyàn ń dàgbà, tí èèyàn dẹ̀ ti dàgbà débi kan, èèyàn bẹ̀rẹ̀ sí wá máa process gbogbo kíní ẹ̀ pé ǹbá má ti take action báyìí o, ǹbá má take action báyìí o, ǹbá ti take irú action báyìí o. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ magazine wo ni wọ́n tún ń pè ní Pen, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Pen, ṣó wà nígbà yẹn?
Pen?
Ẹ bẹ́ẹ̀ ni.
Mo ń try láti rántí Pen o.
Ṣé kìí ṣe ti Délé Gíwá?
Newswatch ní ti Délé Gíwá.
Okay, Newswatch ni ó ń jẹ́.
Ẹni tó tún ṣe magazine lẹ́yìn ẹ̀yẹn ni May Ellen Ezekiel, tóun náà ṣiṣẹ́ ní Sunday Concord, tí ó fẹ́ Richard Mofẹ́ Dámijó.
Ó dà
Òun náà ní magazine tó ṣe tiẹ̀, tó ṣe fún àwọn social magazine ni. Mo dẹ̀ tún máa ń ṣe cartoon fóun náà, mo ń ṣe social cartoon fóun náà, so máa lọ rí ní ọ́fíìsì ẹ̀. Òun náà dẹ̀ ṣiṣẹ́ ní Sunday Concord. Bí Richard ṣe ṣiṣẹ́.
Ẹ sọ wípé ẹ ṣe alábàápàdé Chief MKO Abiola nígbà tí ẹ wà ní Punch, àti wípé ọkọ àǹtí yín, first cousin Simbiat ni wọ́n jẹ́. Kí ni ẹ lè sọ nípa bẹ́ẹ̀ ṣe pàdé?
Bá a ṣe pàdé yẹn, Ìgbà tí wọ́n ń gbé Sófìdíyà, mo lọ kí wọn lé. Èmi àti sister mi àbí brother mi kan á jọ lọ kí wọn. So ìgbà yẹn mo ti ń get into revolutionary ideas. So the revolutionary dẹ̀kẹ̀rẹ́ kò kí ń gbàgbẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó bá lówó, pé tó lówó kan lówó yẹn sápò ara ẹ̀ ni ẹ ò ìyẹn kankan túrú kankan lára mi. So idea yẹn ni mo gbé wá. Nígbà tí mo dẹ̀ rí wọn, mo dẹ̀ kí wọn, mo bá ọ báyìí. So bóyá wọ́n expect pé kí n nà tán ní ti traditional, èmi ò wá nà tán. Mo wá kí wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n wá lọ report mi fún àǹtí pé wá wo, kò dọ̀bálẹ̀ fún mi o. Ìgbà yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ personality wọn, that wọn like disrespect. So mo ṣe wá mọ personality wọn. That was our first meeting. Bóyá nígbà tí mo wà ní kékeré, bóyá mo ti rí wọn, èmi ni mi ò kàn kọbi ara sí wọn.
Ṣùgbọ́n ilé tẹ́ ẹ mọ̀ dáadáa tẹ́ ẹ gbọ́njú lè sọ yìí.
So the second èyí tí mo wá mọ̀ dáadáa, yeah, ni mo sọ yẹn. So náà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Punch, a mọ̀ pé destiny máa lead mi pé a ṣì máa ṣiṣẹ́ pọ̀, pé wọ́n àwa máa jẹ́ ọ̀rẹ́ gidi. Mi ò mọ̀ bẹ́ẹ̀. Èmi sì ń wojú Fẹlá shrine, African Pan-Africanist, mo sì ń fojú yẹn wo gbogbo ẹ̀. So gbàtà bá dẹ̀ ń ṣe cartoon ní Concord, Concord wà revolutionary gan. Concord máa Punch wà revolutionary gan. Wọ́n máa ń ṣe àwọn cartoon tó lè bí ìjọba nú cartoon. Nígbà táwọn ọ̀gágun wa Ọbásanjọ́ wà ń bẹ̀, wọ́n ya Ọbásanjọ́ nígbà low profile tí wọ́n yà tó mú wọn gbé ọmọlanke, Kenny Adamson ló ya cartoon yẹn. So èmi náà wá ń think on that line pé kí wọ́n ń ṣe ti telecommunication story kan. Mo bá ya chief, mo ya chief, wọ́n gbé sígà sẹ́nu báyìí, wọ́n wá owó ń jáde lápò méjèèjì, wọ́n wá gbé wine dání. Wọ́n mo ṣá ìyá bẹ́ẹ̀ yẹn ṣá. To me is a funny cartoon. Àṣé ọjọ́ tá a máa wá pàdé ń bọ̀. Wọ́n wá ń ṣe party lẹ́lẹ́ẹ̀kejì.
Lẹ́lẹ́kejì.
Wọ́n wá ń ṣe party fún Joseph Wayas àti àwọn National Assembly, national, àwọn Senate àti National Assembly guys. Wọ́n wá wá sílé yẹn níjọ́ yẹn. Èmi náà wá kó àwọn ọ̀rẹ́ mi lẹ́yìn pé ẹ wá wo palace, ẹ wá wo ilé yìí tó beautiful yìí, àtóbi márùn-ún bíi méje papọ̀. So aṣáwọ̀ ọbẹ̀ ṣá, mo kọ́ mú wọn lọ síbi tí swimming pool wà. Gbà tó dé swimming pool yẹn, àwòyanu ni, torí gbogbo swimming pool yẹn wọ́n fill ẹ̀ pẹ̀lú wine oríṣiríṣi àti ọtí oríṣiríṣi títí dé òkè. Ice block, wọ́n wá da ice block sínú ẹ̀. So ẹbí ẹ Chief Ebenezer Obey ló wá ṣe ló wá ṣeré níjọ́ yẹn.
Wọ́n wá kọrin.
Yeah, ǹgbà tí party dẹ̀ bẹ̀rẹ̀ sí dùn, tí gbogbo ẹ̀ ń ṣe yọ̀tọ̀ mi àti wọlé, so everybody ló kàn ń wọlé. Ó dẹ̀ pé àríṣe aláàjì. So mo wá kó àwọn ọ̀rẹ́ mi wọnú ilé, àwọnú ilé kọ́ tiẹ̀ rí bó ṣe carpet ẹ̀, ibẹ̀ wà fine gan. Àwa wọ, àwa gun step lọ sókè. Mo wá mú wọn lọ sí side ibi tí àǹtí mi wà. Mo tún wá mú wọn padà. Ìgbà tí a wá ń padà bọ̀, chief wa ń bọ̀ láti inú yàrá wọn. Wọ́n wá gbé ìgò bóyá whisky ni bí nǹkan. Mo ṣáà gbé ìgò kan dání ṣá. Àwọn náà ti wà in the euphoria of the enjoyment, wọ́n ti oríṣiríṣi ti lọ. Wọ́n wá rí mi, wọ́n ní, "Ah, àbúrò, how are you?" "Fine, sir." Wọ́n bá ní, "Wait, wait, wait, wait." Wọ́n kàn dá mi dúró ni. Wọ́n wá ní, "Why did you draw me with cigarettes in my mouth and money coming out of my pocket? I don't smoke."
Mo wá wò báyìí, mi mọ nǹkan tí mo lè bá ní.
Ok. Wọ́n ní wọ́n ẹ̀tẹ́ ya àwọn pẹ̀lú secret.
It's just a cartoon. Ẹ Sígà sìgá tiẹ̀ ni mo yà.
Wọ́n wá sọ wípé àwọn ò kì í mú.
Bẹ́ẹ̀ ni, and money coming out of my pocket. So at that young age, o tiẹ̀ lè mọ implication gbogbo kìíní yẹn. Mo kàn ṣáà wò pé èmi ṣáà ya cartoon ṣá, àwọn ọ̀rẹ́ mi arẹ́rìn, everybody arẹ́rìn. Ló máa ní, "Get out of my house."
Ah.
Wọ́n ṣe bọ́n ṣe sọ bẹ́ẹ̀ báyìí, mo kàn turn round.
Mood yẹn akọ change.
Ṣé o dẹ̀ mọ̀ pé ego Pan-Africanism àti gbogbo yẹn sì wà lára mi? Mo kàn turn round ni, mo kàn turn round, mo kàn ń lọ. Àwọn ọ̀rẹ́ mi dẹ̀ wá tẹ̀lé mi, everybody silent. Wọ́n wá lọ. Ó wá pẹ́ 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 pẹ́. Mo sọ fún ìgbà tí mo délé, mo sọ fún mọ́ mi pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Ẹ̀ hàn ní kí n má worry. Wọn ò tí ì bẹ̀rẹ̀ Concord nígbà yìí tí mo ń sọ yìí o. That should be around 78, 79 ni mo ń sọ yìí. So nígbà tí Concord máa bẹ̀rẹ̀, èmi ò tiẹ̀ gbọ́ fìrí nǹkan kan pé wọ́n fẹ́ ṣe newspaper or anything. Mo kàn rántí mi tó gbé Mercedes yọ ni, tó dẹ̀ wá gbé mi láti shop mọ́ mi. Wọ́n wá gbé mi. Mo ní, "Níbo là ń lọ?" Wọ́n ní, "Má worry." Wọ́n bá gbé mi o. Ìgbà tí wọ́n yà sí ọ̀nà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yẹn, mo ní, "À, mo ti mọ ibi tá à ń lọ." Anyway, wọ́n ṣàgbé mi délé. A bá wọnú ilé o, mo bá lọ jókòó ní pálọ̀. Mo rò pé wọ́n ti hint chief pé ẹni tá à ń bí Jagunlabi ti dé o.
Ẹ̀ ń bọ̀.
So chief kan sáré wọ pálọ̀ yẹn ni, wọ́n kàn ní, "Hey, àbúrò, báwo ni o?" Ìjà ti tán nìyẹn o. Wọ́n dẹ̀ sáré wọ yàrá àǹtí lọ. Ìjà ti tán nìyẹn o. So wọ́n wá pé mo dẹ̀ kí wọn dáadáa, ó dẹ̀ tán síbẹ̀, bó ṣe tán nìyẹn.
So bẹ́ẹ̀ ṣe parí ìjà yìí nìyẹn.
Èmi sì Bá a ṣe parí ìjà nìyẹn o. Kàǹtí ṣẹ̀ṣẹ̀ wàá là mọ́lẹ̀ fún mi pé àwọn ti bá àwọn Punch cartoonist sọ̀rọ̀ pé àwọn náà máa wá join ni, pé àwọn fẹ́ dá newspaper lẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wá get gbogbo gist yẹn bẹ́ẹ̀. Bí yẹn ṣe wá rí nìyẹn tí mo wá prepare ara mi. Mo ní, ah, so mo máa tún padà di ṣe cartoon again. Mo wá ginger ara mi. Ó rí pé other side, ọ̀nà méjì ló pín sí. Ó pín sí side family tó so mọ́ destiny, ó tún wá pín sí side èmi tí mo rìn fúnra mi lọ síbẹ̀, tí wọ́n fi identify me as cartoonist. Tí ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀, tó wá jẹ́ pé àwa fi wá collide, tí collision yẹn wá tún wá di ire tí ò ń ṣe ibi. So bí kíní yẹn ṣe work nìyẹn, tó yẹ pé àwa bẹ̀rẹ̀ sí wọ́n wá ṣe oríṣi, wọ́n tún yàrá wa ṣe. Èèyàn kan wá síbẹ̀, ó ní, "Ẹ́, these people, they want to make you mad." Ó ní, torí pé kí ni? Ó ní, "Ah, it's too beautiful. You look at all these pictures and bóyá Mickey Mouse ni mo rí." Wọ́n ṣàtò gbogbo ìjọ ṣá, wallpaper yẹn, ó beautiful gan. Wọ́n ṣàṣe dáadáa fún wa ṣá. Wọ́n rò pé, ah, a kúrò láti ibì kan tó jẹ́ smaller version of that cubicle, àwa bọ́ sí larger place with, exactly bó ṣe rí gan-an nìyẹn.
Lájà o.
So wọ́n á ń wo lọ́nà méjèèjì pé báwo mo ṣe wá connected sí àwọn people yìí. Family ni àwọn eléyìí. Tí àwọn abọ́dẹrìn náà, wọ́n ń ṣe ẹni, wọ́n ń ṣọ̀tá mi. Bí family náà ni Samamuka bàbá, wọn kì í ṣọ̀tá. So mo kàn ṣáà wo gbogbo ẹ̀ bíi pé kò tún rí wọn níta, wà kí wọn náà ni. So bí èmi ṣe rí kìíní, èmi gan máa ń move mọ́ everybody, whether ó wà ní lower cadre o àbí ó wà ní higher echelon. Ẹ̀rù ò bà mí láti lọ meet any one of them.
Anybody.
Àwọn big baba, anybody. So bí mo ṣe wọ Fela's enclave nìyẹn, tí mo dẹ̀ ti Kalakuta, tí mo dẹ̀ mọ gbogbo wọn bẹ̀. So bí ìtàn yẹn ṣe lọ nìyẹn, tí ó wá di pé MKO wá wà very fascinated pẹ̀lú cartoon mi láti 1980 yẹn to 83, torí mo ṣe àwọn cartoons kan gbà yẹn tó yẹ pé ó shake nation ní gbogbo period yẹn, tó yẹ pé tí chief bá wá, wọ́n máa wá wò wá níbẹ̀, wọ́n máa wá wò pé, ah, àwọn wo ló ń ṣe magic níbí yìí?
Ó dáa, mo fẹ́ béèrè pé nínú ìrìn àjò yín, nígbà tí ẹ parí ilé ẹ̀kọ́ ìwé gíga ní School of Visual Arts, ṣé ẹ lè sọ díẹ̀ fún wa nípa ìrírí yín àti pé báwo lẹ ṣe di èrò Florida tó ń bá Walt Disney ṣiṣẹ́ ní 1995?
Ok. Nígbà tí mo fẹ́ ti lọ sí Disney láti second year mi of that college. Second year ni mo ti fẹ́ lọ. Mo fẹ́ submit for portfolio, wọn ò jẹ́ kí n submit portfolio, wọ́n fẹ́ kí n finish bachelor's program mi, wọ́n fẹ́ kí n finish. Wọ́n ní kí n má ti lọ. Ká sọ pé wọ́n jẹ́ kí n submit portfolio ni, màá lọ. Disney á gbà mí, màá dẹ̀ ṣiṣẹ́ lórí Lion King. At that time, wọ́n ń parí Lion King lọ́wọ́ lèmi join wọn. So Pocahontas ni the first movie tí mo bá wọn ṣe. Now, nígbà tí a ní course kan tó ń pè ní high focus drawing, course yẹn wà very rare, kò ń ṣe gbogbo school ló máa ní course yẹn. Mo wá like course yẹn tó yẹ pé mo ṣe drawing ó fẹ́ tó 20 níbẹ̀, tó yẹ pé instructor yẹn gan á wò báyìí pé kí leléyìí, pé kò tí ì rí irú àwọn strokes yẹn rí. So mo wá ṣa iṣẹ́ 10. Ìgbà tí mo wà ń bẹ̀, àwọn ìrírí mi ni pé èmi fẹ́ lọ ṣe lọ ṣiṣẹ́ pẹ̀lú Marvel Comics. Ẹni tó dẹ̀ wá jẹ́ portfolio instructor mi, òun ni Will Eisner. Will Eisner dẹ̀ jẹ́ ògbóǹtarìgì kan lára àwọn comic artist tó wà ní Amẹ́ríkà. Òun wà ní portfolio instructor mi. Ó wá ti ń tailor mi, ó ti ń tẹ̀lé mi, ó ti ń rí bí mo ṣe ń ṣe pé eléyìí máa lọ sí, ó máa di one of the artists ní Marvel Comics. So mo wá ní two choices: either kí n lọ sí animation àbí kí n ṣe comic book. So mo ti get portfolio yẹn ready. Nígbà tó wá di final year mi, 1994, mo wá decide pé ok, àwọn Walt Disney wá wá, Walt Disney máa wá sí New York, wọ́n á lọ sí the best art schools, art colleges, universities, wọ́n á wá ṣa àwọn tó ní skills, wọ́n á ṣa wọn, wọ́n á wá ṣe interview fún wọn, wọ́n á kó wọn padà lọ sí Florida. So wọ́n ti sọ fún wa láàárọ̀ pé ká wá submit portfolio wa ní the following day, ká ṣa àwọn iṣẹ́ wa jọ. Bá ní òkè, àwa ṣa iṣẹ́ jọ. Nínú high focus class yẹn, mo ṣa iṣẹ́ 10 sínú compact portfolio mi, mo dẹ̀ gbé dání. But ẹni tí mò ń stay pẹ̀lú, mò ń ṣiṣẹ́ pẹ̀lú African American Museum, mò ń ṣe wax portrait àwọn African American heroes fún mo bí kó máa jẹ́ kí n lè gbélé yẹn ní at some lower price, kí n lè máa ṣe fún. Kò wá fẹ́ kí n lọ. Ah, ah. Ọkùnrin yìí ò fẹ́ kí n lọ. Mo wá wò ó pé destiny mi mà lọkùnrin yìí ń fi ṣeré yìí kẹ̀. Mo ní láti lọ submit portfolio mi ní school. Ìgbà tí mo rí pé ó ti bọ́ sí kọ̀rọ̀ báyìí, mo kàn lẹ́ sí train station ni.
Mo dé train station, mo wọlé, mo dé, torí pé àsìkò wọ́n ti fẹ́ close. Ó dàbí pé by like 5, 5:30, something like that ni wọ́n close. Train yẹn ṣá gbé mi ṣá lọ sí 22nd Street. Mo wá rìn, mo wá bẹ̀rẹ̀ sí sá eré, because ibẹ̀ yẹn dàbí bóyá about 300 meters to 400 meters sí train station yẹn. Mo wá sá eré dé school. Ìgbà tí mo dé school, tí mo gun step yẹn báyìí, tí mo dé òkè báyìí, lady yẹn ti fẹ́ máa tilẹ̀kùn, ó ti fẹ́ máa tilẹ̀kùn ọ́fíìsì yẹn. Mo wá sọ pé, "Here's my portfolio." Ah, wọ́n ní, "What a lucky guy," pé òun ti fẹ́ máa lọ lé nìyẹn, pé òun dẹ̀ ti gba àwọn portfolios jọ sínú ilé. Ó bá gba portfolio mi o. Bí mo ṣe wọ list yẹn ni. So next day lọ́ máa wo, lọ́ máa check ẹ̀, lọ́ máa wo ta lọ́ máa mú. So mo ṣáà ń gbàdúrà pé, ah, because á pọ̀, a lot of people, thousands of portfolios, àti Japanese, Chinese, Russian, àti funfun àti dúdú àti Arab, gbogbo wa la wà ńbẹ̀. So wọ́n ṣáà wò ṣá, wọ́n ṣá, mo kàn ṣá níjọ́ kejì ṣá, mo ṣá wà, mo wá bẹ̀rẹ̀ sí wo list. Wọ́n ti fi list àwọn tó mú síbẹ̀. Instead kí n lọ wò òkè, mò ń wò ìsàlẹ̀, torí mò ń wò pé wọn lè fi mí sókè láéláé, pé ìsàlẹ̀ ló yẹ kí ní máa wà. Àṣẹ alphabetical order lọ́tọ̀.
Lọ́tò.
First name first name mi start pẹ̀lú A, last name tó rẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú A, so ó di dandan kó fi orúkọ mi sí òkè.
A dẹ̀ ló bẹ̀rẹ̀ orúkọ yín.
Èmi wá ń wò láti ìsàlẹ̀, mo wá ń wò bọ̀, mo ń wò bọ̀, mo ń wò bọ̀. Ah, mi ò mà rórúkọ mi. Nígbà tí mo dókè báyìí, tí mo rí orúkọ mi báyìí, number one.
Inú yín á dùn.
Ah, mo ní, "Yes." Ah, àwa lọ fún interview yẹn. Àwọn míì wọ́n di suit kókókó, àwọn kan di suit, àwọn kan, wọ́n kàn ṣàjókòó bẹ́ẹ̀. Wọ́n pè mí wọlé, wọ́n pè gbogbo wọn wọlé, wọ́n pè mí. Nígbà tí wọ́n máa pè mí, tí mo wọnú ilé, wọ́n ní, "When would you like to come to Florida?" Ah, come to Florida kẹ́? Mo ní, "Now, now, now, now." Ọ̀gbẹ́ni yẹn rẹ́rìn, ó ní, "That's okay." Ló pé àwọn máa invite mi wá fún internship. So bí yẹn ṣe lọ nìyẹn, bí journey mi ṣe lọ nìyẹn. School yẹn dáa gan. School yẹn, gbogbo àwọn tó ń ṣe comic fún Marvel Comics, Infantino, gbogbo àwọn guys yẹn, wọ́n wà ń bẹ̀, wọ́n jẹ́ instructor ń bẹ̀. So gbogbo àwọn orúkọ tèmi ti máa ń rí láti Nàìjíríà, gbogbo orúkọ yẹn náà ni mo wá pàdé, mo tún wá rí wọn physically. So kí ni yẹn wá dàbí magic, ó wá dàbí pé ìrìn àjò yẹn, wọ́n ti plan ẹ̀ fún mi pé ibi tí máa lọ rèé. So bí yẹn ṣe rí nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun, bàbá BG. Ẹ sọ wípé àwòrán cartoon nìkan kọ́ lẹ yàn láàyò, ẹ tún ṣe ayàwòrán ojú àwọn èèyàn tí a mọ̀ sí portrait.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè yànnàná bí ìyẹn ṣe lọ àti pé irú material wo lẹ̀ ń lò nígbà náà?
Nígbà tí mo wà ní final year ní School of Visual Arts, 22nd Street, mo wá ṣalábàápàdé, tí n bá ń rìn káàkiri, bóyá mo lọ sí park ni, mo wá ṣalábàápàdé àwọn Armenians. Àwọn yẹn, ó dàbí bí ẹni pé refugee ni wọ́n kó wọn wá ń gbà yẹn. So wọ́n wá ń ṣe portraits ní park. Wọ́n ní technique wọn tó ń lò. Ìmíì ni wọ́n ń lo charcoal. Àwọn Chinese náà wà ń bẹ̀ tó ń ya portrait yẹn. Èmi kàn just to make extra money, èmi náà wá lọ síbẹ̀, mo wá bí bá èyí tó jẹ́ ògbóǹtarìgì nínú wọn sọ̀rọ̀ pé, "Jacob, can you tell me what kind of things you are using Ó dẹ̀ fi hàn mí. Kò gbọ́ òyìnbó o, but bó ṣe ń lo ọwọ́ tó ń ṣe gbogbo ẹ̀ ló ń sọ fún mi ibi tí n ti máa ra àwọn materials yẹn, materials tí máa lò, easel tí máa lò, paper, irú paper tí máa rà, textured paper, ibi tí máa ra frame, everything ti wà organized fún wọn. Mo rí i pé tí wọ́n bá ṣe portrait yẹn tán, wọ́n á kàn fi sínú kíní frame yẹn báyìí ní ó ní plastic tán ti fi cover ẹ̀, á wá neat, á wá clean, wọ́n á fi sínú, wọ́n á tún fi sínú nylon bag fún àwọn yẹn. Àwọn yẹn máa gbé lọlé, wọ́n sanwó. Mo wá ní èmi ti ní education, mo dẹ̀ ti wà trained, just like final year, just at the tail end of my final year ni mo wà. Mo wá ní tí n bá ṣe kinní yìí, màmá mi kówó gidi kẹ̀, kí n wá lo technique tó ń lo. Technique yẹn wá bá mi lára mu torí pé technique yẹn ó wà spontaneous, instant instant response ni. Tó bá gbélé báyìí, nǹkan tó bá gbélé báyìí ló máa rí. Wọ́n á lo eraser láti fi ṣe highlight. Ah, mo ní technique ó wá bá mi lára mu bí ẹni pé èmi gan-an náà ṣe technique fún. Èmi àti Jacob yẹn wá di ọ̀rẹ́. Màá jókòó sí lẹ́gbẹ̀ẹ́ boy Uganda kan náà wà tóun náà ń ṣe tiẹ̀ náà, but kò lè lo technique yẹn. Èmi ni mo wá lọ master technique yẹn fúnra mi. Mo wá ń jókòó sẹ́gbẹ̀ẹ́ Jacob. Òun charge bóyá 25, èmi charge 30, because ọ̀gá ń gbà ọ̀gá. So ó ń ṣe tiẹ̀, mi ò dẹ̀ wá fẹ́ disturb ẹ̀. Mo wá move lọ sọ́nà jíjìn díẹ̀ so that kó lè rí customer. Èmi náà wá lọ sí apá kan, àwọn customer tèmi náà wá síbẹ̀. So kí ni ẹ wá di, mo wá lọ sí small small festivals around the city káàkiri. Mo wá ń ṣe kíní yẹn. Ìgbà tí mo ṣe kíní yẹn, mo wá ń ra material sí. Mo wá ní, ah, ó máa kíní yẹn máa ń dàbí ìbéèrè bí eré, ó máa ń di business kẹ̀. Jẹ́ pé nǹkan tó bá wù mí ni mo lè jẹ, nǹkan tó bá wù mí mo lè rà. Mi ò dẹ̀ ní ìdí car nítorí pé subway la ní train yẹn lọ sí all kind of areas of New York. Kí ni mo tún wá need? Mo dẹ̀ lè ṣiṣẹ́ láti ìrọ̀lẹ́ yẹn, mo lè ṣiṣẹ́ di àárọ̀ ọjọ́ kejì, which means about 3 to 4 in the morning. Àwọn èrò dẹ̀ máa ń wá síbi 47 Street yẹn, èrò láti, that is international o. Tó bá ń sanwó fún ẹ, wọ́n á tún máa san yen, wọ́n máa san Chinese money, wọ́n máa san Arab money, wọ́n máa san gbogbo ẹ̀. Mo rò pé, ah ah, ó dàbí ẹni pé nǹkan tí màá wá ṣe rèé o. Ṣùgbọ́n yẹn, in the back of my mind, ọ̀rọ̀ Disney yẹn náà tó ṣì wà ń bẹ̀ pé màá lose opportunity yẹn, make sure pé o lọ síbẹ̀ o, o dẹ̀ kọ́ kínní. Òun ni ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀. Ibi tí mo ti ń rìnrìn àjò yẹn lọ, tí mo ń lọ sí small small shows, ni èèyàn kan ti fún mi ní card. Ó wá ní show kan máa ṣẹlẹ̀ ní Atlanta, pé kí n lọ síbẹ̀. Ó ní one week náà máa fi ń ṣe art show yẹn. Ó wá jẹ́ ABC. Táwọn èèyàn bá rántí, ní Atlanta ń gbà yẹn, ABC Festival.
Ọdún wo nìyẹn?
1994. 1994. Èmi máa bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Disney ní 1995 January. So 1994 summer ní festival yẹn. Mo bá gbé easel mi, mo gbé stool, mo bá ṣàgbé gbogbo ẹ̀ kọ́rùn, mo bá lọ sí airport. Mo ti ra ticket. Ticket tí mo dẹ̀ rà lára àwọn owó tí mo make ní káàkiri káàkiri yẹn náà ni o, tí mo wá ti wá ní confidence, mo wá feel independent pé kò síbi tí mo lọ lọ báyìí, pé tí n bá dé Atlanta báyìí, wọ́n máa gbà lénìí. Ìgbà tí mo dé Atlanta, mo wá hòtẹ́ẹ̀lì kékeré kan fi ẹrù mi sí. Mo wá lọ sí orí festival floor yẹn pẹ̀lú some tools. Ìgbà tí mo dé festival ground yẹn, ó dàbí park, ibẹ̀ fẹ̀ gan-an. Mo wá rí àwọn ladies tó ń wọṣọ bíi tó ń wa golf cart, tó wá dé fìlà àwọn aristocrat yẹn, tó wá ní wa cart yẹn káàkiri. Wọ́n pé ẹ eléyìí òkè ibi ọ̀hún. Mo ń wò wọ́n báyìí. Mo bá lọ bá wọn, wọ́n ní, "Excuse me, I'm a portrait artist.
And I just need a little space. I just need two chairs, maybe one chair or two chairs and a little booth, tiny little booth. Wọ́n ní, "Ah, okay, we talk to you later, we talk to you later." Wọ́n bá lọ. Ìgbà tí wọ́n lọ báyìí, ara mi ò tiẹ̀ gbá, ara mi ò balẹ̀. Mo wá ní okay, mo gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́. Mo wá síbí láti wá make owó ni, mi ò kàn wá bí láti ra ticket láti má ṣe anything. Wọ́n dẹ̀ máa ṣe for 5 days or 7 days throughout. Mo bá rí small booth kan tòótọ́ tó ti ta síbẹ̀, kò sí chair kankan bẹ̀. Mo bá gbé stool mi lẹ̀, mo set easel mi, mo gbé àwọn ẹrù mi, mo gbé gbogbo ẹ̀ lẹ̀ bẹ́ẹ̀. Mo wá ń wò, mo wá rí ibì kan tó kó àwọn chair sí. Mo lọ kó chair, mo gbé chair ńbẹ̀, mo fi chair síbẹ̀ because energy tí mo gbé wá láti New York yẹn, energy yẹn, mo ń sọ pé lénìí ẹ máa rí nǹkan lénìí.
Yóò ní Jẹ́ ẹ máa ríran wò.
Bẹ́ẹ̀ ni, because ó máa dàbí ẹni pé photograph ló ń wò ní. Tí n bá bẹ̀rẹ̀, á dàbí ẹni pé òun wo film. Ṣé mo tó bá fi negative sínú chemical tó wá ń ṣe báyìí, tó fi paper yẹn sí, tó wá ń ṣe, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tí ó wá bẹ̀rẹ̀ sí develop, bó ṣe máa ń develop ni.
A máa develop, a máa jọyàn díẹ̀díẹ̀, a máa jọ, a máa jọ bọ̀.
A máa jọ díẹ̀ díẹ̀. Wọ́n kàn máa rí mi tí mò ń ṣe báyìí lórí screen, wọ́n lórí paper yẹn. Wọ́n kàn máa rí tí mò ń ṣe báyìí, tí mò ń lo eraser, tí mò ń ṣe báyìí, tí mò ń ṣe báyìí. Tó bá yá, èèyàn yẹn á kàn pop out lójijì ni.
Jáde tán, Wọ́n á wò, wow.
Ojú yẹn, àtún ní mo tún ní ọ̀bẹ kan tí máa fi ń carve highlight ojú yẹn, màá tún gé ojú yẹn báyìí, wọ́n á pariwo.
Ọgbọ́n.
So mo wá pé ọmọ yẹn, ọmọ kan tí mo rí, cute young girl. Mo wá ní, "Hey, come here." Ló bá wá. Mo ní, "Will you like to sit down for me so I can do your portrait? Go tell your mom." Ló bá sáré kàkàkàkàkà, "Mom, he wants to do my portrait. Is he gonna charge money?" Mo ní, "Tell her I'm not gonna charge a dime, but you be my first customer, no money." Ọmọ bá jókòó. Mo bá gbé ọmọ yẹn jókòó, super. Nígbà tí mo gbé jókòó tán, ìyá ẹ wá wá, "Ah, we have to pay you for this, this is too good, we have to pay you." Mo ní, "No, don't worry." Èyí tá a ṣe ń sọ yìí, àwọn bíi five wọ́n ti line up.
Wọ́n ti tó lẹ̀.
Wọ́n ti tó lẹ̀, àwọn bíi five ti tó lẹ̀. Mo wá ní, Okay, sit down." Mi ò tiẹ̀ dìde, mo kàn ń ṣe lọ ni. Mo back ibi tí àwọn èèyàn máa ń gbà kọjá, àwọn èèyàn ń gbà ẹ̀yìn mi kọjá báyìí, èmi wá back àwọn èèyàn yẹn.
Àwọn èèyàn yẹn ká máa kọjá máa rí yìí.
Àṣé àwọn èèyàn ti ń tò Àwọn wọn ò tiẹ̀ lọ, àwọn àṣé àwọn èèyàn ń tò sẹ́yìn mi, mi ò tiẹ̀ mọ̀. Èmi kò kọjú mọ́ nǹkan tí mò ń ṣe. Tí ìyẹn bá ti ṣe tán, màá tún fi sínú frame, màá fi sínú bag, màá gbé fún á lọ. Mò ń gbawó lọ ń tèmi. Ìgbà tí tí máa dìde
Ẹ má bínú, èló lẹ́yìn charge nígbà yẹn? Ìgbà yẹn lọ́dún náà lọ́hùn, èló lẹ́yìn charge
Nígbà yẹn, 50 ní ẹyọ kan, head kan.
$50?
Bẹ́ẹ̀ ni, head kan.
Dollars.
Èèyàn kan ṣo. Tó bá jẹ́ pé ẹni méjì, that is like almost $100 or 80. Tó bá yẹ pé ọmọ àtìyá àbí tó bá di family, máa fún wọn ní discount. Mo ṣe ń ṣe ni because ó wà instant. Mo dẹ̀ máa parí ẹ̀ under 30 minutes, within one hour ṣá máa parí ẹ̀. Under 30 minutes. Míì mo lè ṣe 20 minutes tó bá jẹ́ pé ìkókó, tó bá yẹ pé ọmọdé kékeré. Ìgbà míì wọ́n á tún gbé ajá wọn wá. Màá tún ṣe ajá yẹn, màá tún ya ajá yẹn.
Ẹ tún yájá.
Nǹkan tó wà ń bẹ̀ ni pé mo kọ́ àwọn ẹ̀kọ́ kan ń bẹ̀. Nǹkan tí ó ṣe dáa kí n wá sọ nìyí. Àwọn ẹ̀kọ́ tí mo kọ́ ń bẹ̀ ni pé ojú àwọn èèyàn yàtọ̀ síra wọn. Ojú ẹranko náà tún yàtọ̀ síra wọn. Temperament àwọn ẹranko náà tún yàtọ̀ síra wọn. Temperament àwọn èèyàn náà tún yàtọ̀ síra wọn. Nígbà tí màá ya Chinese person for the first time ní California, ojú wọn yàtọ̀ sí tiwa o. Ojú tiwa ó wà set by, ojú àwọn Chinese wà níbí ẹ́. So tó bá máa count, yeah, bá a ṣe máa ń ní portraiture, bá a ṣe máa ń mọ bí ojú ṣe máa jọ ẹni tá a yà ní àárín bíi àárín ojú kan sí kan yìí, is the size of one eye, another eye.
Pé ibi wà Àárín yìí, okay.
Àárín yẹn.
Àárín yìí.
Àárín yẹn, one eye, one eye, one eye. Tó bá lè place ẹ̀ perfectly, ó máa jọ èèyàn yẹn. Kò sí bó ṣe lè ṣe, ó máa jọ èèyàn yẹn. So nǹkan tí mò ń sọ yìí, nǹkan ńlá ni o.
Báwo lẹ ṣe wá Kò pẹ̀lú àwọn ti China yẹn, àwọn ọmọ ará China yẹn?
Torí pé Nítorí pé mo lọ ṣe measurement yẹn, mo wá rí pé, ah, mo ti catch yín, àṣé bí Ọlọ́run ṣe dá ojú yín rèé, kò ń ṣe mẹ́ta, it's about 4.5. So ojú tí wọ́n start níbí, ó start níbí, so tàárín yẹn ó pọ̀ ju ti mo ṣe get yẹn nìyẹn. So anyway, mo ṣáà bẹ̀rẹ̀ sí yà wọ́n, mo ń yà wọ́n, mo ń yà wọ́n, mo ń yà wọ́n. Mo wá ní kí n dìde o. Mo ti ya bí bóyá bí seven. Tí n bá ya 10 a day, that's enough. That's about maybe 1,000 something, right?
One thousand dollars nígbà náà.
Yeah, exactly, a day nígbà náà. Yeah, that's enough. Kí ni mo fẹ́ kí n lọ jẹun lókù? Kí n lọ mo wá dìde báyìí pé kí n kàn ṣe báyìí.
Ara ti gan.
Ẹ mo wá dìde, mo wá look round, mo ṣe turn round báyìí, 50 people ti wà, wọ́n ti make semi circle around me. ABC Festival, Atlanta.
1990 Four.
50 people. 1994, yeah, and that became the best show tí mo ever ṣe, the best show, 1994, and that was my first time o, of going to a big festival, first time.
First time.
Wọn dẹ̀ tí ì ríru technique yẹn rí, so
Creativity nìyẹn.
Creativity àti pé doggedness àti pé persistence, pé bọ̀bọ̀ Armenia yìí lè ṣe kínní, ó yẹ kí n lè better ṣe. Èmi tún ní education, mo tún wà train, mo lè ṣe faster ju òun lọ. So nǹkan tó wá fún mi ní confidence yẹn pé jẹ́ kí n máa bá kínní yìí lọ. So mo ṣe yẹn, mo ṣe yẹn, mo ṣe yẹn, mo ṣe yẹn. Àtọmọdé àtàgbà, mo yà wọ́n, àtàwọn tó ṣe irun, àtàwọn tó dé fìlà, mo yà wọ́n bẹ́ẹ̀. Mo wá ó wá di pé first day, second day, third day. So second day yẹn náà, win win ni. Third day, òjò wá rọ̀, kò sẹ́ni kankan tó lè ṣe festival gan. Fourth day, wọ́n tún padà wá, àtúnrérò. Àwọn Nigerians náà wà ń bẹ̀ o, tí wọ́n wá ń ta ọjà wọn ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. So mo ṣáà ṣe aṣàpawó ṣá, apawó dáadáa títí mo padà sí New York. Mo wá rẹ́rìn dé New York ni pé, ah.
Ah, ọwọ́ bá o.
Ẹ̀ 300 and something mo gbé lọ o. Mo padà pẹ̀lú thousand thousand nine nine dollar ni mo gbé lọ síbẹ̀.
Three hundred something. Ẹ dẹ̀ rí owó yẹn padà?
Mo dẹ̀ rí, ah ah.
Nílọ́pọ̀lọpọ̀.
Nílọ́po ìlọ́po. So ìyẹn wá fún mi confidence, àti madam tó bá mi sọ̀rọ̀ ńbẹ̀, tó sọ pé, ah, kó máa ṣe kíní yìí lọ, kíní yìí pé ẹ, ó pè ẹ ju pé kó lọ sí Florida lọ, pé ó ní màá rí, ó ní màá rí pé kí n wà independent, ó better. Ah, mo pé kí n wá miss Florida yìí tán tí inú mi ti ń dùn, tó ti accept mi. Ah, no. So mo ṣáà padà lọ ṣàbọ̀. Èyí tí mo wá ṣe tó jẹ́ bí test fún mi, tí mo rò pé bóyá Ọlọ́run test mi pé ìwọ tó ló mọ̀ yà yìí, wá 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 ya eléyìí. Ìgbà tí mo yíya àwọn èèyàn tán, ó ti fẹ́ tó bí 10 o'clock lálẹ́. Ìyá yìí kan gbé yọ ni pẹ̀lú ọmọ ẹ̀ lórí wheelchair. Apá kan ọmọ yìí ó wà defected, Apá kejì ó clear. Ìyá yẹn dẹ̀ explain fún mi pé ó ní accident or so something, kò ṣe pé bọ́n ṣe bí nìyẹn, pé ojú ẹ̀ méjèèjì ó wà okay, but half bóyá ó wà ní stroke, ó wà lórí wheelchair. Ha, gbogbo àwọn èèyàn wá dúró, wọn ò fẹ́ lọ, pé báwo ló ṣe máa ya
eléyìí o.
Eléyìí o, ìwọ tó mọ̀ ọ́ yà dáadáa. Mo wá ní okay, mo wá béèrè lọ́wọ́ ìyá yẹn, mo ní kàn bí pé ṣé mo lè ya half tó dá yẹn kí n wá transfer ẹ̀ sí other side, báwo ló ṣe máa like ẹ̀ sí? Ọmọ yẹn ṣe báyìí, ó fún mi two thumbs up, ó ní kí n ṣe. Mo bá bẹ̀rẹ̀, àwọn èèyàn máa lọ o, 10 o'clock alẹ́ o, àwọn èèyàn lọ o, wọ́n fẹ́ wo bí mo ṣe fẹ́ ṣe iṣẹ́ yìí. Mo wá bẹ̀rẹ̀ sí yà, mo wá ya half yẹn perfect. Gbà tí mo ya half yẹn perfect, mo wá ń wo half yẹn, mo wá ń transfer ẹ̀ sí other side, mo ní mo wá fi yà. Inú ìyá yẹn wá dùn gan-an pé bọ́mọ ń ṣe rí ní kíkiní yìí tó ṣẹlẹ̀. Mi ò tiẹ̀ fẹ́ gba owó lọ́wọ́ ìyá yẹn, mi ò fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀, bọ̀ tó fún mi, ó ṣá ó nu mọ́ mi lọ́wọ́, ó make sure pé mo gbà á. Inú ọmọ yẹn dùn, ó rẹ́, mo rí nínú ẹ̀ pé inú ẹ̀ dùn.
inú ẹ̀
Ìgbà tí mo wá dé hotel room mi, mo wá jókòó, mo wá ní test ni èyí tó ṣẹlẹ̀ léyìí lénìí yìí o, test lélẹ́yìí fún mi o, pé kò síbi náà tí mo dẹ̀ wá lè lọ báyìí tí anything máa jẹ́ test fún mi mọ́. So èyí tó sì nínú gbogbo drawing tí mo ti ń yà, tí mo ń yà, tí mo ìyẹn ni the main one tó jẹ́ pé mo mọ̀ pé yes.
Ó fẹ́ yí yín lọ́wọ́, àbí?
Ó fẹ́ yí, ah, ó lè yíwọ́ téèyàn bá ronú jinlẹ̀, tí wọ́n dẹ̀ wà ń bẹ̀ dandan, ṣé kí wọ́n á sọ wájú gbogbo crowd tó dúró pé mi ò lè yá ni?
Yá. Ah.
Ah. Òun ni mo wá, mi ò lè gbàgbé ẹ, mi ò lè gbàgbé scene yẹn. Àìmọye àìmọye.
Ó dáa, tó túmọ̀ sí pé ìjọ tínú yín gan dùn jù ní tẹ pé ẹ̀ ń ya portrait yìí, ó ní àsìkò tẹ travel tí ẹ lọ fún festival bí nǹkan tí wọ́n ṣe fún odidi ọ̀sẹ̀ kan yẹn, ó ní manager, àbí?
Àwọn ni má ní gbàgbé, because mo tún wá ń wo àwọn tó lè top ẹ̀, mi ò rí èyí tó lè top ẹ̀. Mo lọ sí St. Louis, Missouri, mo lọ sí ti New Orleans, ìyẹn náà dáa. Mo ya girl kan tó yẹ pé black ni. Tí n bá sọ pé black, black, black charcoal ni o, kò ń ṣe black Ah, bí táyà mọ́tò ni.
bí táyà mọ́tò.
Irun ẹ̀ wá dàbí irun ẹ̀ dàbí silver, ó wá ń shine lálẹ́. Ó lo gbogbo paint mi o, torí
Ah, ẹ wà lè charge ẹ̀ ní additional cost.
ìyẹn náà tún báyàn lẹ́rù. Ah, yeah, òyìnbó lọkọ ẹ̀, so ìyẹn ò ṣe problem, á sanwó ẹ̀. Ó jókòó báyìí, ó dẹ̀ wò mí, ó dẹ̀ rẹ́rìn ní ọwọ́ mi ń gbọ̀n pé mo rí Mo yà kọ́lé ní wàhálà.
wàhálà.
Ah, ó ya dúdú, ó sì ń ya àwọn tó light skin, ṣé ó yẹ onílà ya àwọn tó light skin ní wọ́n ń dùn. Tí eléyìí dé báyìí, skin ẹ̀ tún wá ń reflect colours tó wà ní around.
That is, oh, the way bó ṣe glow gan, glow ẹ̀ tún
Àwọn dúdú Bó ṣe ń glow, wàá máa rí purple, wàá máa rí all kind of colours.
Mo ti mọ Mo ti mọrú wọn.
Yeah, ó dẹ̀ ṣe irun yẹn tó yẹ pé bíi silver ni, natural irun ẹ̀ ní o. Mo wá wò pé ah, ọwọ́ ń gbọ̀n ni pé mi ò gbọ́dọ̀ ṣe mistake pẹ̀lú eléyìí. Mo dẹ̀ parí ẹ̀, ó wá jẹ́ the last one. Nínú mi wá dùn pé the last one for tonight. Ah, kí ló tún fẹ́ top eléyìí?
Láwùjọ wa, a mọ̀ wípé àwọn obìnrin, ọkùnrin gan, pàápàá jùlọ àwọn obìnrin, wọ́n máa ń fẹ́ràn ẹni tó bá ní ẹ̀bùn, talent.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìgbà tẹ́ fi ń lọ yẹn, ẹ ráwọn obìnrin tí wọ́n ń lé yín, tí wọ́n ń yọ̀ mọ́ yín pé ah, ẹ jẹ́ ń ṣe tiyín?
Ó wà o, The first day yẹn, ah, mo fún wọn iṣẹ́ ni, mo fún wọn iṣẹ́ ṣe ni.
Báwo lẹ ṣe wá kó? Irú iṣẹ́ wo?
Ok, fúnra ara wọn náà di secretary mi, secretary àpàpàǹdodo.
Ìyẹn tún lágbára o.
Fúnra ara wọn, mi ò bẹ́ anybody iṣẹ́ o. Gẹ́ẹ̀ yìí lọ sí ilé padà di Atlanta yẹn, ó dẹ̀ lọ mú lẹ́jà wá, ó dẹ̀ ń kọrúkọ gbogbo àwọn tó ti 20 something, ó dẹ̀ ń kọrúkọ ìkọ̀ọ̀kan nu wọn lẹ̀. Ìwọ ni number 2, ìwọ ni number 7, ìwọ ni number, ó dẹ̀ kọrúkọ gbogbo wọn. Ó dẹ̀ dúró síbẹ̀, ó fúnra ẹ̀ níṣẹ́ yẹn.
Lágbára báyìí o.
So ẹ̀hẹ́, ìyẹn nìyẹn, but ọkàn mi ò sínú yẹn, ọkàn kówó ṣáà ti pé ni ló wà lọ́kàn tèmi. But ìyẹn ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ dáadáa, ó ṣẹlẹ̀ dáadáa.
Ó dà, nígbà tí ẹ lọ gbé ẹnjìníà yín Austin Àtúngègè ní Àpápá láti wá bá yín ṣiṣẹ́ ní African Shine, ẹ sọ wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ọ̀gá Navy kan tí wọ́n bẹ́ síwájú ọkọ̀ yín. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹhẹ́n, time yẹn mo a ti bẹ̀rẹ̀ sí ṣeré ní African Shrine ní Sundays. So mo dẹ̀ máa need engineer. Shrine náà wọ́n ní engineer tiwọn, orúkọ ẹ̀ ń jẹ́ Ọ̀gẹ̀nẹ̀. Ṣùgbọ́n mo ní this guy tó jẹ́ pé Ọlọ́run fún ní talent, ó fún lẹ́bùn. Àwọn tó wà gifted wọ́n ti kọjá ní lára Nàìjíríà tí Nàìjíríà ò kọ́ bí ara sí. Torí pé boy mo ra keyboard kan wá láti Amẹ́ríkà ń gbà yẹn, wọ́n pè ní Ensoniq. Boy yìí máa tú Ensoniq yìí palẹ̀, tó bá bàjẹ́, á dẹ̀ tún tún tó padà. Á tún tó padà. Serious engineer, IT guy, brilliant. Ó wá ń gbé nínú Ajégún, nínú Àpápá, nínú Ajégúnlẹ̀, lórí ibi tí àwọn pàǹtí yẹn wà yẹn ni wọ́n kọ́lé sí. Ah, wọ́n á wò pé boy yìí ó ti wà too talented kó ju pé kó máa gbé ibi yìí lọ. So mo wá ń wá lọ léńjọ́ yẹn pé a ní show kan ní shrine. Mo ní màá lọ gbé, mo wá lọ gbé. So bí mo ṣe ń kọjá lọ ni mo kàn rí pé èèyàn kan já, ó kàn fò síwájú ọkọ̀ mi. Ah, ta leléyìí? Ló bá ní kí n stop, kí n stop. Mo ní, "Ah, kí ni mo ṣe?" Ó ní mo fi mirror gbá, mo ń wa Dodge Ram Charger ńgbà yẹn. Ó ní mo fi mirror gbá ọkọ̀ òun. Mirror kẹ̀? Mi ò gbọ́ sound kankan, mirror báwo? Mi ò dẹ̀ wind up. So kí ni? Bóyá wọ́n dẹ̀ tún rán eléyìí wá ni, mi ò mọ̀. Mo bá ní ok, mo bá stop. Mo yẹ stop báyìí tí mo jáde, ló bá bò mí ní shirt. So mi ò ní lọ lénìí, mo gbá ọkọ̀ òun. Ẹ tí bá tiẹ̀ gbá ọkọ̀ ẹ àbí mo scratch ẹ, ṣèbí màá sanwó ni, àbí wàá gbé mi lọ sọ́dọ̀ ọlọ́pàá, á dẹ̀ yọjú ẹ̀ ń bẹ̀. Ó ní rọ, ó ní òun máa gbé mi dé cantonment ni, òun máa gbé mi dé cantonment ni. Ó wá ń ṣe bí ọmọ àwọn boys tí ó yẹ pé wọn ò ní training kankan. Ó wá ń ṣe bẹ́ẹ̀. Nígbà tí ó wá ní òkè ká lọ sí cantonment, wọ́n ní ó yá, ká lọ sí cantonment. A bá lọ. Nígbà tí a wá dé cantonment, tá a wọnú bẹ̀ báyìí, apá òsì, apá ọ̀tún, àwọn jail houses ló wà ńbẹ̀. Mo wá ń rí bí àwọn tí egun tí wọ́n ti gbẹ, tó yẹ pé egungun lásán ló kù. Mo wá rí tí wọ́n tí ṣòkòtò ń jábọ́ di wọn, tó ń fọwọ́ fa ṣòkòtò wọn báyìí. Mo wá ń rí wọn bá ṣe ń lọ, wọ́n wá slow, ó wá slow, ọ̀gbẹ́ni yẹn wá slow, àwa ń lọ bẹ́ẹ̀ pé ṣé ibi tí wọ́n mú mi bọ̀ ni? Àṣé ìyà ń jẹ àwọn kan táwa níta tá a mọ̀. Nígbà tá a dé inú bẹ̀, ọ̀gbá yẹn bá ní kí n park bẹ́ẹ̀. Mo bá park, wọ́n bá send mi lọ sí ibì kan tó ń pè ní, wọ́n ní èmẹ̀, wọ́n sọ pé NNS Sambaka lórúkọ ọbẹ̀. Mo ní ẹ̀hẹ́n, Ṣé ẹ máa fìyà jẹ mí bí ni? Mi ò mọ̀. Wọ́n níbẹ̀ ni kí n lọ. Wọ́n bá tì í mọ́lé bẹ́ẹ̀. Àwọn boys mi ń ṣeré ní shrine. Èmi ò sí around, mi ò mọ bí n ṣe máa send message sí wọn. Mo dẹ̀ ń sọ fún ọkùnrin yẹn pé àní mo ní show lálẹ́ iṣẹ́, kí lẹ lè fi ṣe? Kí ni mo lè ṣe tí mo lè fi kúrò níbí, kí mo lè lọ bá àwọn ẹgbẹ́ mi ká jọ ṣe show yìí? Ó ní rọ pé àwọn máa tì í mọ́lé for one day, pé mo kọlu ọkọ̀ òun. Ok, ọlọ́pàá wà ń bẹ̀ o. Instead ọlọ́pàá kó take over kínní yẹn, ọlọ́pàá tún ó tún instigate.
Ó rúná sí i.
Ẹ ọlọ́pàá yẹn tí wọ́n sọ pé, "Ah, they gonna take you to cantonment, they gonna take you to cantonment." Ní ok, àwa mo á wà nínú ìtìmọ́lé yẹn. Àwọn ìgbà tí mo débẹ̀, mo rí bí àwọn mẹ́fà méje kan wà ń bẹ̀ already. Àwa jókòó, wọ́n wá wò mí báyìí pé, "Ah, ọ̀gbẹ́ni, kò yẹ kírú wọ yìí wà ń bí yìí. Bí báwo ló ṣe débi?" Mo ní, "Ọ̀gá kan." Àṣé CO wọn níbẹ̀ ni, CO wọn ni, commanding officer, àbí bẹ́ẹ̀ kọ́? Òun ni òun ló ní mo kọlù òun. Ó wá fẹ́ fìyà jẹ mí. Orúkọ ẹ̀ Bámiṣayé lórúkọ ẹ̀. CO yẹn.
Ọmọ Yorùbá gan ni.
Yorùbá ni, Yorùbá ni. Ó gba gbogbo ID card mi, gbogbo nǹkan tó wà lápò mi ló gbà, ló fi sọ́fíìsì ẹ̀. Yorùbá ni o. So mo ṣáà wà ń bẹ̀, àwọn bàbá yẹn wá ń bá mi sọ̀rọ̀. Bàbá yẹn tó dàgbà jù nù wọn, Mr., mo rántí orúkọ ẹ̀, Mr. Adéjùmọ̀. Ó ní àwọn family òun ò mọ̀ pé òun wà níbí o, pé wọ́n mú àwọn lórí omi ni, wọ́n sọ pé pirate làwọn. Ó lóun dẹ̀kẹ̀rẹ́ pé pẹjapẹja làwọn, àwọn ń lọ pẹja ni lọ́ba kó àwọn, lọ́ba sọ pé pirate náà tí àwọn mọ́lẹ̀ o, pé kí n ràn òun lọ́wọ́ tí n bá lè jẹ́ kí àwọn public mọ̀ pé àwọn wà níbí yìí o. Mo ní kó má worry. So nígbà tó máa fi di ọwọ́ àárọ̀, 5, almost 6 o'clock, àwọn kan máa ń wá, wọ́n máa ń wá síbẹ̀ láti wá gba information lọ́wọ́ àwọn tán tì mọ́lé yẹn, bóyá wọ́n lè link family wọn, bóyá wọ́n lè wá bá wọn bẹ̀. So mo wá kọ information fún pé kó bá mi. No, alẹ́ yẹn gangan ni ẹni yẹn wá. Alẹ́ yẹn ni young boy, young navy boy ló wá, ló wá níta, ló ní messages, ló need messages fún àwọn family ẹ̀ gangan. Mo bá sáré kọ note fún pé kó lọ sí shrine, kó lọ sọ fún àwọn boys mi pé mo ní problem pẹ̀lú àwọn naval people, kó lọ bá mi kán pack gbogbo instruments mi, kán kó sí ibì kan, kán fi in charge of ọ̀gẹ̀nẹ̀ tó wà níbẹ̀. Ẹni tí mo fẹ́ lọ rí gan, mi ò rí o. Mo ṣẹ̀ ń lọ sí ọ̀dọ̀ ẹ̀ ní o tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀ o. So àwọn boys yẹn bá mi pack instruments mi. Ìgbà tí boy yẹn máa padà dé, tó máa sọ fún mi níjọ́ kejì, ó ní, "Ah, gbà tóun dé shrine, òun ò lè wọlé o." Mo ní, "Kí ló dé?" Ó lóun ò tí ì rí irú bẹ́ẹ̀ yẹn rí. Mo ní, "Ṣèbí naval officer, naval boy ní ẹ̀." Ah, ó ní etí òun náà ńgbà tóun débẹ̀ pé ẹ̀rù ń bà òun. Mo ní, "Ah, wọn lè ná ẹ̀. Ẹ̀yin lẹ máa ń rò pé àwọn tó máa nà yín ló máa wà bẹ́ẹ̀. Irọ́, kò lè rí bẹ́ẹ̀." So ìròyìn yẹn ti dé táwọn pé wọ́n mú mi. Ìgbà tó dàárọ̀ ní CEO yẹn bá pè mí wá sí ọ́fíìsì ẹ̀. Mo bá dé ọ́fíìsì ẹ̀, ó bá kó gbogbo documents mi fún mi. Mi ò tiẹ̀ rò pé bóyá ó mọ̀ pé cartoonist ni mi, nítorí pé cartoonist ò sí lára ID card mi. Bóyè Gbénró nìkan ló wà lára ID card mi.
But press máa ń bẹ̀ pé oníròyìn.
So Ẹ pé media ẹ, bóyá ó rò pé bóyá newsroom, newspaper printing press ni mo ti ń ṣiṣẹ́. So nígbà tí mo wá padà dé ilé, tí mo wá mo wá ní àwọn people yẹn máa rí, wọ́n máa rí nǹkan o. Mo ti wá lọ prepare story yẹn, mo ti lọ sí newsroom, mo ti lọ set up story yẹn pé ẹ máa gbọ́ wẹ́nẹ́wẹ́nẹ́. So Bí mo ti ń ṣe kinní yẹn, mo wá ní boy kan ládùúgbò, off Adeniyi Jones là ń gbé ńgbà yẹn. Mo wá ní boy yẹn, ọ̀rẹ́ mi ni pẹ̀lú some other boys, Mr. Chief Wale Adenuga, ilé wọn náà wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀, tó yẹ pé má lọ kí wọn pàápàá. Ní after ilé Chief Wale Adenuga ní àwọn boys, hostel àwọn naval officers ni, hostel àwọn naval in training. So boy yẹn mo ti mọ̀, òun ló wá rán wá bá mi nílé pé wọ́n gbọ́ pé mo fẹ́ kọ story. Báwo lẹ ṣe gbọ́ pé mo fẹ́ kọ story? Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní níbẹ̀, wọ́n ní wọ́n gbọ́ pé mo fẹ́ kọ story, kí n má kọ o, kí n má jẹ́ kí story yẹn jáde o. Tí story yẹn bá jáde, wọ́n máa sunlé yìí o. Ah, wọ́n náà wọ́n máa sunlé mọ́ mi. So that's a threat. Wọ́n wọ́n pé ok, ó ti dójú ẹ̀ báyìí pé Ah, ẹ̀hẹ́n, bọ́n má ṣe ṣe fún Fẹlá ńjọ́sí mà rí tí wọ́n pé èmi ò fẹ́ kán súnlé màmí o, kí ni kí mo lè mi lè kóru wàhálà yìí wá bá wọn.
Ẹ tún fìyẹn náà kún.
Gbà tí mo wá rí i pé ah, ah, àwọn arábì má máa yàn mí jẹ for nothing mà ní, mo bá lọ bá Tombora, one of our top directors ní Concord. Mo bá lọ bá Tombora, mo narrate fún un, ó lóun àwa nǹkan ṣe sí. Mo wá lọ sí ọ̀dọ̀ àwọn Newswatch, mo bá Dan Agbese sọ̀rọ̀, mo bá Tony Momoh sọ̀rọ̀, mo bá àwọn mẹ́ta ni mo bá sọ̀rọ̀ ṣá. Yakubu Mohammed mo bá sọ̀rọ̀ pé àwọn Navy wọ́n ṣe báyìí báyìí sí mi o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí tẹ button, wọ́n ti bẹ̀rẹ̀ sí pé wọ́n ti gbé lọ sí higher level ju CEO gan lọ. Wọ́n wá sọ fún mi pé àwọn á rí end to this, don't worry. Bá lọ bá lọ. So ìgbà yẹn ni wọ́n wá sọ pé ok, àwọn máa compensate mi, pé àwọn máa settle, but títí dèní eléyìí ni wọ́n settle nǹkan kan o, wọ́n settle nǹkan kan. And mo ṣá mọ̀ pé ká ní story yẹn jáde ni,
Amilẹ̀.
Mi mọ̀ kọ́ àmìlẹ̀, but mi mọ̀ bí àwọn people tán mú yẹn, bóyá wọ́n ti release wọn by now. Mi tiẹ̀ mọ̀, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Mo kàn ṣá mọ̀ pé mi ò lè tí n bá ní kí n sọ, ẹ̀hẹ́n, wọ́n ti threaten. So and ìjọba ní eléyìí tó dẹ̀ yẹ pé ológun ni wọ́n, ẹ̀hẹ́n. So bí yẹn ṣe lọ nìyẹn.
Ó dà.
Story yẹn.
Ẹ nígbà tí ẹ wà ní Walt Disney tí ẹ ń bá wọn ṣiṣẹ́, ǹjẹ́ ẹ lè sọ fún wa ní pàtó àwọn bí ẹ ṣe ń ya àwọn àwòrán animation yìí?
Yes, bẹ́ẹ̀ ni, mo lè sọ nípa ẹ̀. Nígbà tá a kọ́ dé, tí mo kọ́kọ́ dé bẹ̀ ní internship mi ní 1994 yẹn, wọ́n ti train wa already. Nígbà tí wọ́n tẹ̀ ti train wa, wọ́n wá ń fún wa ní àwọn iṣẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Ara àwọn iṣẹ́ tí wọ́n fún mi ní Pocahontas, pé kí n yà á gangan bó ṣe rí gangan nígbà tó wà lórí hill, nígbà tí àwọn visitors yẹn tó ń lọ, táwọn British yẹn ń lọ, irun ẹ̀ wá ń flow báyìí, ó wá ń dúró, wá ń wo ship yẹn tó ń lọ. Ara àwọn scene tí mo yà nìyẹn. A dẹ̀ lo 6B pencil la lò, a tún láti lo glove, a dẹ̀ tún láti make sure pé pencil yẹn ò gbọ̀n sórí pépà yẹn. So padà débẹ̀, wá wọ́n ti ń parí Lion King, àwọn ọwọ́ ṣiṣẹ́ lórí Lion King, àwọn tail end iṣẹ́ kéékèèké pẹ́pẹ̀pẹ́ ni wọ́n ń ṣe lọ́wọ́ gbà yẹn. So but àwọn model sheets tí mò ń sọ yìí ni àwọn àwòrán tó máa yà. Wọ́n máa ya gbogbo àwọn characters tó máa wà nínú fíìmù Pocahontas yẹn. Wọ́n máa yà á, wọ́n wá ṣe, wọ́n á yà á tó face left, tó face right, tó face front, tó face back, tó ní three quarter view. Wọ́n á yà á bẹ́ẹ̀ yẹn. Àwa á máa lo yẹn láti ṣe animation yẹn.
So during the internship, mo ṣe animation díẹ̀, but nígbà tí màá ṣe final exam mi, special effects ni mo ṣe. Ah, wọ́n sọ pé, "Ah, ìwọ nìkan ló máa ṣe special effects." Mo ní kàn fi mí lẹ̀, pé ibi tó lé yẹn gangan ibẹ̀. Àwọn yòókù ní irọ́ o. Ah, wọ́n ya ṣe, wọ́n ya character tí wọ́n ṣe. Mo lọ ya special effects ni. Mo ya rocket yẹn tó lọ sókè, plane yẹn ó lọ sókè báyìí, ó dẹ̀ blow, ó dẹ̀ explode, ó dẹ̀ wálẹ̀, àwọn fragments yẹn dẹ̀ já sínú omi. Kọ́ tí mo ṣe nìyẹn. Wọ́n ní, "Ah, you are way too ambitious, you are way too." Mo ní, "Well, ṣe mo ṣáà ṣe ṣá." Mo dẹ̀ ṣe, wọ́n dẹ̀ gbà mí wọlé. Èmi nìkan ni mo wà ní department yẹn tó gbà wọlé sí FX department. So bí yẹn ṣe lọ nìyẹn. And then nígbà táwa ń ṣe, táwa bẹ̀rẹ̀ Pocahontas yẹn, mo wá rí i pé àwọn style yẹn wá bẹ̀rẹ̀ sí í yọ. Wọ́n ní, style wo là ń lò fún Pocahontas? Àní style báyìí là ń lò fún Pocahontas. Báwo náà ṣe ń ya fire iná Pocahontas? Báwo ni àwọn Native Americans, báwo náà ṣe máa ń rí fire? Báwo ni fire ṣe jẹ́ lójú wọn? Gbogbo kinní yẹn làwọn aṣáǹyà, aṣáǹyà, aṣáǹyà títí títí a fi parí ẹ̀. So ìyẹn kò ń ṣe project tí wọ́n start láti Florida ni. Project yẹn start láti Disney ti California. Wọ́n wá ń gbé àwọn iṣẹ́ yẹn wá fún àwa, káwa náà jẹ́ lára ẹ̀. Èyí táwa wá ṣe fúnra wa gangan òun ni Hunchback of Notre Dame àti Mulan. Àwọn méjèèjì yẹn, Chinese movie yẹn, àwọn yẹn làwa wá ṣe. Lórí Mulan yẹn, the first scene tá a máa kọ́kọ́ ṣe ni the hardest scene of avalanche. Avalanche ni. Mo rántí pé ẹni tó jẹ́ supervisor mi, direct supervisor mi, Garrett Wren lórúkọ ẹ̀. Ó dẹ̀ ṣe avalanche yẹn. Pencil ló ń wò ó, kò ń ṣe, kì í ṣe colour o, pencil line lásán. Ó dẹ̀ wá ṣe atmospheric pressure, atmospheric pressure tó ń ṣe báyìí tí wàá feel ẹ̀. But nígbà tí wọ́n máa da colour bò, wọ́n á tone it down. Wọ́n ní wọ́n fẹ́ já àwọn ọmọdé láyà. Scene tí orí avalanche tó gun orí hill báyìí tó wá ń bọ́lẹ̀, scene yẹn ni. A ṣe animation yẹn for about 6 weeks, tó yẹ pé òun dẹ̀ ni first one tá a ṣe. Scene yẹn gan, scene yẹn ó wà ní towards the end ní scene yẹn gan wà, òun dẹ̀ la kọ́kọ́ ṣe. So nǹkan tí mo kàn rántí ni pé tá a bá ń ṣe àwọn kinní, o ò lè mọ, animator yẹn ló mọ ibi tó máa já sí. Àwa tá à ń ṣe ta láàrin ta láàrin, a lè mọ ibi tó máa já sí, but ó kàn ṣáà ń fún wa lẹ́ experience ṣá, ń fún wa lẹ́ experience. Ìgbà tí máa ní experience yẹn dé point kan, wọ́n gbé àwọn iṣẹ́ kan náà wá fún mi. Mo ń wá paper dragon yẹn, mi ò rí. Mo fẹ́ paper dragon yẹn, mo fẹ́ share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn. But èyí tí mo wá rántí dáadáa ni pé wọ́n fẹ́ ṣe ìyá arúgbó, grandmother Mulan. Ó gbé cricket sínú cage, ó wá gbé cross the street. Mo ṣe púpọ̀ nù àwọn animation yẹn, effects yẹn, smoke ojú títì o, dust o, àti cricket yẹn, àti bá ṣe align cricket yẹn pẹ̀lú cage yẹn. Iṣẹ́ tó hard ni, but wọ́n wá bọ́ ṣe máa solve problem yẹn. Èmi wá wò pé ẹ nídìí láti twist cage yẹn. Cage yẹn ò ní láti twist around, kó lọ sí left, kó lọ sí right, kó máa yí lọ́wọ́ ẹ̀. Ìyẹn máa le fún àwọn tó ń fọwọ́ yà láti yà, nítorí pé cage yẹn gan fúnra ẹ̀, Ó ní láti wà mechanical kó lè perfect. So wọ́n wá ṣe mo wá ṣe mo ṣe image ẹyọ kan tí cage yẹn, mo wá copy ẹ̀, mo wá fi sí ara rough animation yẹn, mo wá align ẹ̀ pẹ̀lú cricket yẹn, tó yẹ pé ibi tí cricket yẹn di cage yẹn mú, ẹsẹ̀ ń gbọ̀n, nítorí ìyá yẹn di ojú ẹ̀ mú, ó dẹ̀ ń gbé ticket ẹ̀ cricket yẹn kọjá ní street, pé tí cricket yẹn bá survive, tó bá survive, that means pé good luck ni. So mo wá tó bá swing báyìí, màá tilt ẹ̀ báyìí, màá wá repeat the same model. Tó bá swing báyìí, màá tilt ẹ̀ báyìí, màá wá use the same model. Ó wá work, because wọ́n ti try ẹ̀, try ẹ̀, try ẹ̀, kò work. Wọ́n wò pé, ah, báwọn lọ ṣe máa ṣe tó ń swing tí ìyá ẹ̀ dẹ̀ ń kọjá ní àárín, tó dẹ̀ ń come towards the camera? Tó bá dẹ̀ ń come towards the camera, ó máa tóbi sí i. Mo ṣe o. Gbà tí mo parí ẹ̀ báyìí, ah, inú mi dùn gan pé yes, mo sọ problem solving nìyẹn. So mo solve problem yẹn, ó dẹ̀ wọnú wọn, ó wà approved, wọ́n approve ẹ̀, ó wọnú film yẹn. Mo ṣe àwọn rockets, King of the Rock. Mo tún ṣe ibi tí Mushu dragon yẹn tó ti bu Ling ní ìdíje, tó wá rò pé dragon, tó rò pé ejò ló bùn ún nídìíje. Mo tún ṣe yẹn náà, gbogbo water splashes, gbogbo ẹ̀. Àti ìgbà tí cricket yẹn wọnú coffee ẹ̀, tó wọnú tea, tí madam yẹn ní "Pour the tea", tó wá wọnú tea, tó wá ń soak, ó ṣe sauna nínú tea. Èmi náà, àwọn scenes mi nìyẹn. And nígbà tí Mulan jáde, tó sá jáde kúrò nílé, tó gé irun ẹ̀, scene mi náà nìyẹn. So oríṣiríṣi scenes tí mo ṣe nínú fíìmù yẹn, scene yẹn mo fíìmù yẹn ni mo ti ṣe scene tó pọ̀ compared to other movies.
Sir.
Ìgbà tí mo wá kúrò ńbẹ̀,
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, ẹ gúnlẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gúnlẹ̀ kí n tó béèrè béèrè.
Nígbà tí mo wá kúrò ní Disney, mo ṣe films mẹ́ta pẹ̀lú wọn. Mo wá lọ sí California. Àwọn a lot of people náà ti move lọ sí California gbà yẹn. Mo wá lọ sí California, mo wá ṣiṣẹ́ pẹ̀lú Warner Brothers. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ movie kan tó ń pè ní Iron Giant. Wọ́n ní first movie mi pẹ̀lú wọn. Àwọn wọn ò lówó tó Disney, ṣùgbọ́n wọ́n lo ọgbọ́n, wọ́n dẹ̀ ní àwọn artist tó gbówọ́. So ibẹ̀ ni mo ti kọ́ àwọn ọgbọ́n míì tí ò ń ṣe ọgbọ́n tàwọn ti Disney. Mo kọ́ àwọn ọgbọ́n yẹn, bọ́n ṣe ń ya oríṣiríṣi, bá ṣe ń lo charcoal láti fi ya snow. A ṣe ní black. Tá bá yà ní black tán, wọ́n wá transfer ẹ̀, á wá white. So wọ́n wá reverse ẹ̀, á wá white. So a fi ṣe snow kick up nígbà tí Iron Giant yẹn tí wọ́n bomb ẹ̀, tó wá pínká sí wẹ́wẹ́ ẹ̀, ó kọlu train, ó wá pínká sí wẹ́wẹ́, ó wá land lórí ilẹ̀ ẹlẹ̀, ó wá ń yí káàkiri, ó ń yí káàkiri. Nígbà tó tún lọ fọwọ́ kan electricity pole, electricity tó fọwọ́ kan báyìí, tó shock ẹ̀ báyìí, tí ó bẹ̀rẹ̀ sí já àwọn wáyà yẹn. Ìgbà tó ń já àwọn wáyà yẹn, àwọn wáyà yẹn ò ní normal mọ́ o, wọn ò ní straight mọ́. So a lè yà wọ́n straight mọ́, láti wọ́n láti tangle mọ́ lára gbogbo ẹ̀, láti ya gbogbo yẹn. So part of it ó jẹ́ CGI. CGI mean pé wọ́n fi kọ̀mpútà ṣe. Part of it ó jẹ́ aláfọwọ́ṣe kó lè look real. Make believe ni o, àtọwọ́dá, ṣùgbọ́n kó lè look real, aláti fi ọwọ́ ṣe kó kí wáyà yẹn kó dàbí ẹni pé Ó ń lọ́pọ̀ mọ́ ara giant yẹn. So àwọn ìrírí mi nìyẹn.
Ó dáa. Nígbà tí ẹ wà ní Florida, ṣé ẹ fi ara kúnra pẹ̀lú àwọn akọrin òmíì níbẹ̀? Ṣe ń pé ẹ̀yin náà ẹ tún ń kọrin, yàtọ̀ sí pé ẹ ń ṣe gbélé tẹ́ ti ń sọ látàárọ̀, ẹ ń kọrin?
Bẹ́ẹ̀ni.
Ara kúnra pẹ̀lú.
Bẹ́ẹ̀ni. Ìgbà tí mo gbéra, tí mo débẹ̀, mo gbé saxophone mi dání o, torí mo ní alto saxophone, mo dẹ̀ ní tenor saxophone. Àwọn méjèèjì ni mo gbé dání. Nígbà tí mo wá settle síbẹ̀ ní animation department, àwa ṣara wa jọ, àwọn tó ń play guitar wà ń bẹ̀, àwọn tó ń play drums wà ń bẹ̀. Obìnrin kan ló play drums fún wa, Bess lórúkọ ẹ̀. Aaron Blaze yẹn play guitar. Chad ó dáa pé yẹn play bass. A tún ní ọ̀gbẹ́ni dúdú kan, James Paris, ìyẹn ń kọ, ó ń kọrin. Àjọ wá òun, èmi àti àjọ wá láti New York ni. Òun bá school mi lòun bá wá. Ṣùgbọ́n òun ti débẹ̀ èyí àkémi tó dé. So a ṣá form band yẹn ṣá. Wọ́n sọ lórúkọ tó fọ́ nìkan, mi ò lè rántí orúkọ tó sọ. Lọ́ọ̀rẹ́ kí ni kan sọ bá ó ṣá. Àwa bẹ̀rẹ̀ sí í sọ tó bá fẹ́ ṣe Christmas party, wọ́n á pè wá, á play fún wọn. Tó bá fẹ́ ṣe Halloween party, wọ́n lè pè wá ká play fún wọn. So and àwọn singers yẹn dẹ̀ ń kọ́ bí ìgbà tí wọ́n ń kọrin on stage gidi ni, kò ń ṣe pé ṣeré ṣeré. Wọ́n dẹ̀ àwọn èèyàn dẹ̀ ń jó gan, wọ́n dẹ̀ enjoy wa, wọ́n enjoy wa gidi. So yẹ gbogbo ìgbà tí mo wà ń bẹ̀, a ní band, animation band, tí àwọn tó play guitar, tó ń lùlù, èyí tó ń kọrin, gbogbo wọn wà ń bẹ̀. Èmi ni mo fún fèrè, èmi ni mo fún fèrè.
Ó dáa. Ẹ jẹ́ kí n tún sáré padà lọ sínú ọ̀rọ̀ animation tá a ti kọ́kọ́ ń bá bọ̀. Báwo lẹ ṣe lérò pé cartoon animation pé ó le tó ní ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá náà? Àwọn wo lẹ sì rò pé ó yẹ kí wọ́n kópa nínú rẹ̀ bí àwọn investors?
Àwọn báǹkì lè kópa ń bẹ̀, àwọn companies tí wọ́n ń ta ọjà bíi Bournvita, Milo, gbogbo àwọn tó ń ṣe nǹkan táwọn ọmọdé máa ń jẹ, tó máa ń mu, wọ́n lè kópa nínú ẹ̀, wọ́n lè support, wọ́n lè máa invest, nítorí pé ó wà capital intensive. Báwo ni ṣe máa sọ ní Yorùbá? Ó máa ń mi owó ju bó ṣe yẹ lọ, tó yẹ pé mo mọ̀ pé àwọn investors, wọ́n máa fẹ́ kí àwọn make owó àwọn instantly, bíi pé kó gbówó síbẹ̀, kó dẹ̀ gbé jáde.
Kíákíá.
Ṣùgbọ́n tí animation ò rí bẹ́ẹ̀. Animation, ó máa build láti bẹ̀rẹ̀, káwọn ènìyàn ṣẹ̀ máa fi ọkàn sí. Tó bá yá, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí lọ sí tíátà ńlá láti lọ wo animation, bí àwọn Japanese ṣe ṣe tó fi di bẹ́ẹ̀ nìyẹn, tó yẹ pé àwọn àgbàlagbà ló tiẹ̀ tún máa ń lọ wo ti tíátà yẹn jù, nítorí pé iṣẹ́ ńlá ni. Àwọn tá máa ṣe á máa pọ̀. Ó dẹ̀ yẹ ká ti bẹ̀rẹ̀ ẹ̀ ní Nàìjíríà, kó jẹ́ pé àwọn ìtàn tá máa sọ, irú ìtàn Hubert Ògúndé tí wọ́n ṣe Ayé Jáyésinmi, ó yẹ ó máa tún wà fantastic ní animation. Àwọn funny stories tí wọ́n máa ń ṣe eré orí ìtàgé, ó lè dá ní animation, tí pé nǹkan tí wọ́n lè dánwò lórí kámẹ́rà, àwa lè dánwò. Kéèyàn yí ara padà kó di nǹkan míì, kí ó gbé obìnrin wálé, obìnrin yẹn ó wá wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú obìnrin yẹn, obìnrin yẹn wá di ejò, ó wá lọ́mọ, ó di python, ó wá lọ́mọ, ó wá kó bó ṣe máa já kúrò níbẹ̀. Ó máa easy láti ṣe pẹ̀lú animation, because imagination nìyẹn.
Gbogbo àwọn nǹkan special effects yẹn, ibẹ̀ ni agbára tèmi wà tí máa introduce. Ṣùgbọ́n à ń láti jẹ́ kán believe nínú nǹkan tá a fẹ́ ṣe. Kò ṣe pé a kàn fẹ́ ṣe, ká kàn ṣe lẹ́ẹ̀kan ṣo, ká dẹ̀ gbàgbé ẹ̀. A fẹ́ ṣe kó wá bẹ̀rẹ̀ sí develop, kó wá débi tó yẹ pé animation ti Nàìjíríà náà á wá yàtọ̀ sí ti gbogbo àgbáyé. Wọ́n sọ pé níbo ni animation yìí ti wá? Nàìjíríà ló ti wá. African animation ni.
Ṣé ẹ sì rò pé ó lè ṣeé ṣe pẹ̀lú bí nǹkan ṣe rí yìí?
Bí nǹkan ṣe rí yìí, ah, ó dá sí, ṣùgbọ́n mo believe pé ó sì ṣeé ṣe. Ó depend lórí thinking, èròǹgbà àwọn tí wọ́n fẹ́ tó ní, táwọn náà rò nǹkan tí mò ń rò yìí nígbà táwọn náà wà ní kékeré, pé kí ló dé táwa náà ò ṣe ṣe tiwa. Àwọn nǹkan tí mo tún fẹ́ explain, tí mo fẹ́ ṣe yànnàná ẹ̀ ni animation yẹn wá pín sí méjì: ìkan TV animation, ìkan epic film. Epic film yẹn ni story tó gùn, bíi story ẹ̀ Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Tá a bá lè ṣe yẹn, ìyẹn gùn. TV ni pé kákan ya Tom and Jerry, character bíi Tom and Jerry, kó máa sáré káàkiri, kó máa pa àwọn ọmọdé lẹ́rìn. Ti TV nìyẹn. Now ó dẹ̀ ti tún wá advance tó yẹ pé Netflix ń ṣe àwọn kéékèèké tí ò pẹ́, tí ò pẹ́, tí ò pẹ́ animation. Àwọn kan ní Ìyanu àti Àjàká tí wọ́n ń gbé jáde tó yẹ pé Nigerian production ni, pé àwọn Nigerians náà ti ń ṣe, kò yẹ pé wọn ò tí ì ṣe, ṣùgbọ́n ká wá pọ̀, kó má jẹ́ pé studio kan ṣo ni, kí studio kan wà ní Kano, studio kan wà ní Zaria, studio kan wà l'Abẹ́òkúta, ìkan wà l'Ékòó, ìkan wà ní Benin, ìkan ká wá lọ bẹ́ẹ̀ yẹn, ká wá bẹ̀rẹ̀ sí wá produce. Ibi tá a ti ń produce yẹn ni àwọn aráàta, àwọn Netflix, gbogbo wọn bẹ̀rẹ̀ sí fojú sí pé, ah, market wà níbí. Àwọn ọmọ ọ̀dọ́ wọn á ríṣẹ́ ṣe, ọ̀dọ́ á ríṣẹ́ ṣe, àgbàlagbà náà á ríṣẹ́ ṣe, àwọn storyteller, story writers náà á ríṣẹ́ ṣe, àwọn akọ̀tàn àwọn náà á ríṣẹ́ ṣe, everybody á ríṣẹ́ ṣe. So bí mo ṣe lè rọ̀ wọ́n nìyẹn pé ẹ wá ibi tẹ́ ẹ̀ fojú sí yìí, nǹkan wà ń bẹ̀ o. Èmi dẹ̀kẹ̀rẹ́, mo ti lọ sí káàkiri, mo dẹ̀ ti ní experience níbi companies mẹ́ta mẹ́rin tí mo ti bá ṣiṣẹ́, tí mo dẹ̀ mọ̀ pé ògbóǹtarìgì ni àwọn companies yìí, ní the topmost nínú field yìí. So kí ló dé tí wọn ò ṣe pé irú àwa báyìí ká wá túbọ̀ dàmí sílẹ̀, kí káwọn èèyàn bẹ̀rẹ̀ sí wá enjoy ẹ̀ dáadáa, ká dẹ̀ tún train àwọn èèyàn, ká tún fún wọn lẹ́ẹ̀kọ́ yẹn? Because nǹkan tí èmi like láti ṣe láti kékeré ni, tán bá dẹ̀ dáwó lù, tán invest lórí ẹ̀, tá a ṣe pẹ̀lú ìrọ̀rùn, wọ́n á rí padà, torí pé àti rí àpẹẹrẹ irú àwọn movies táwọn Nollywood ń ṣe jáde.
Wọ́n á rí padà.
Àpẹẹrẹ nìyẹn. Tí animation dẹ̀kẹ̀rẹ́, ọwọ́ la fi yà á, la máa fi yà á. A dẹ̀ tún máa lo kọ̀ǹpútà kó lè fast. Ẹ̀hẹ́n. Ó yẹ kí wọ́n lè ká ní ká má máa wò ó pé, because ibi tí problem wà rèé, wọ́n máa wò ó pé ẹ̀ àwọn kíní àwọn ọmọdé yẹn náà ń yàjàre. Kì í ṣe kíní ọmọdé mọ́ o. A lè fi ṣe story tó lágbára. Kì í ṣe kíní ọmọdé nìkan pé Tom and Jerry kan máa sáré káàkiri o. A lè fi ṣe story tó lágbára gidi. Kọ́ tí èmi kàn rí sí ìyẹn nìyẹn, tí wọ́n á tún sọ Yorùbá ń bẹ̀ pàápàá ẹ́, àbí ń gbó láti rí animation tí wọ́n ti ń sọ Yorùbá tó dẹ̀ Tó dẹ̀ ń affect àwọn tó ń wò ó rí à, tó dẹ̀ ń affect gbogbo àwọn tó ń wò ó.
Owó rí à.
Nígbà tí wọ́n gbé Lion King jáde, African story lèmi kà sí.
Nígbà tí ọmọdé kan máa tí wọ́n pa bàbá ẹ̀, tí ọmọ lion kékeré ń sunkún tó ń ṣe kinní, àwọn ọmọdé ń sunkún ní tíátà náà. Àwọn ọmọdé yẹn ń sunkún, orin tó wá gbé síbẹ̀ wá wà emotional. Àwọn ọmọdé yẹn ń ké, wọ́n ní ìyá wọn ní fọwọ́ nù wọ́n lójú, kò dẹ́ gbọ́dọ̀ rẹ́rìn. Tó bá rẹ́rìn, á dàbí ìgbà tó pẹ́ wicked woman ní eléyìí.
Àpamọ́ra ni.
So ó lè control emotion, feelings, ó lè control feelings. Ó dẹ̀ tún jẹ́ kí àwọn èèyàn kan farabalẹ̀, wọn ò ní máa sá káàkiri kíjokíjo. Tí àwọn tí ẹ alápatà bá lọ látàárọ̀ dalẹ́, kó wá jókòó, kó wá wo story, Yorùbá story. Ah, aṣọ wo ló ń wọ̀ ńbẹ̀? Ṣaṣọ òyìnbó ló máa wọ̀ ńbẹ̀ ni àbí aṣọ tiwa ni wọ́n máa wọ̀ ńbẹ̀? Kí ni ọ̀rọ̀, irú ọ̀rọ̀ wo ló máa sọ? Ṣé Èkìtì náà ń sọ ńbẹ̀ ni àbọ̀ máa sọ Ẹ̀gbá àbọ̀ máa sọ? Gbogbo kíní yẹn wà important torí pé bá a ṣe máa mọ̀ pé tiwa leléyìí nìyẹn. Àwọn colours wa ń kọ́, colours àdìrẹ, colours blue yẹn àti yellow àti kí ni wọ́n ti ń pè, àti violet àti gbogbo ẹ̀. Àwọn colours tó jẹ́ tiwa ló máa máa show ń bẹ̀. Vegetation wa ń kọ́, vegetation wa, mango tree, kíní kan tree, igi fruit, igi oríṣiríṣi la máa fi sínú ibẹ̀ tó máa jẹ́ tiwa, tó yẹ pé wọ́n kàn lọ copy ẹ̀ wá láti abroad, wọ́n á lò torí pé wọn ò fẹ́ ṣiṣẹ́. Gbogbo àwọn kinní ló ní ètò. Tó bá yá, á tún á push ẹ̀ sí high school, tó bá yá, á tún push ẹ̀ sí junior, kan náà kan kópa nú ẹ̀, kan bẹ̀rẹ̀ sí í ṣe títí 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 títí. By the time tó máa fi jáde high school, wọ́n ti lè dá dúró fúnra wọn, kan ṣiṣẹ́ fúnra wọn. Nǹkan tèmi ń push nìyẹn tí mo gbé lérò fún àwọn tó wà nílé pé kán fèrò sí kinní yìí ká ṣe. Ó ṣe ṣe é ṣe, ó ṣe é ṣe. Àwọn kan ti ń ṣe already o. Ó kàn yẹ pé wọ́n ní àwọn náà ní difficulty, wọ́n ń tiraka, wọ́n ń gbìyànjú. Ṣùgbọ́n tí irú èmi yìí bá wá ṣe é, màá tún á jẹ́ pé mo wá fọwọ́ kún ká lè gbé kinní yìí lárugẹ. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ ṣeun. Ní ọ̀sán òní, kì í ṣọ̀sán yìí nìkan, ṣùgbọ́n ní ọ̀sán òní mo tún jókòó, mo tún bẹ̀rẹ̀ sí gbọ́ àwọn orin yín. Oríṣiríṣi orin lẹ ti kọ, tẹ́ ẹ ti gbé jáde. Lára ẹ̀ ní Bàbá Bíjì, orin tó ní ṣe pẹ̀lú àṣà. Lára ẹ̀ ní eléyìí tẹ́ tún ṣẹ̀ṣẹ̀ gbé jáde ń sìn tẹ́ ẹ pè ní Fífa Rẹ̀ Free. Fífa Rẹ̀ Free yẹn ni mo wá ń gbọ́, mo ń gbọ́, mo tún wá ń gbọ́. Mo wá rí i pé orin yẹn jinlẹ̀ gan. Òun ni mo ṣe wá fẹ́ béèrè wípé orin yín tuntun tó ṣẹ̀ṣẹ̀ jáde yìí, ìyẹn Fífa Rẹ̀ Free, ǹjẹ́ lè yànnà bí orin náà ṣe wáyé? Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, àti pé níbo làwọn èèyàn ti lè ríra?
Lákọ̀ọ́kọ́ náà, ibi tí wọ́n ti lè ríra ní lórí Spotify, Apple Music, Pandora, lórí YouTube Music. Wọ́n lè rí wọn rà bẹ́ẹ̀ ní gbogbo platform ni o. Tó bá ti lè type Baba BG and Odu Afrobeat Orchestra, á gbé gbogbo àwọn orin yẹn jáde. Àwọn orin mẹ́tẹ̀ẹ̀ta tá a ṣe gbé jáde, gbogbo wọn á yọjú, wọ́n á dẹ̀ choose èyí tán fẹ́ ń bẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Kí ló wá mú mi kọ FIFA Referee? FIFA Referee yẹn, láti Nàìjíríà ni mo ti kọ́. Ó ti pẹ́ tí mo ti kọ reggae ni. Reggae ni FIFA Referee yẹn ló fi ni mo fi ní original idea ẹ̀. Nígbà tí mo wá dé ibi tí mo dẹ̀ ti ń play Afrobeat, mo bá change ẹ̀ sí Afrobeat pé referee orí wọn o, wọ́n ń fi ìgúnpá gbá mi o, wọ́n ń tì mí o, wọ́n fà mí ní shirt o, wọ́n fà mí ṣubú, ẹsẹ̀ mi bó o, ó dẹ̀ fún fèrè.
Ìgbà tí èmi wá ṣá ní kókósẹ̀ ló wá ní penalty dé. So bó ṣe lọ nìyẹn. Orin yẹn develop láti bẹ̀yẹn kékeré kékeré bẹ́ẹ̀ yẹn tí mo ti rí lórí field tí player kan, African player kan, tó ti dọ̀bálẹ̀ fún referee, tí referee ò dẹ̀ gbà, tó yarí jálẹ̀. So gbogbo yẹn òun ló wá bọ́ sí pé ẹ kó wá di another, kó wá tún wá coincide pẹ̀lú nígbà tó fẹ́ wá play World Cup yìí. So torí ẹ̀ ni mo ṣe gbé jáde ní June kí àwọn èèyàn lọ gbọ́, kàn enjoy ẹ̀. Mo dẹ̀ pack ẹ̀ full with horns, horn arrangement àti rhythm àti bassline tó bá orin yẹn lọ, tó bá orin yẹn mu dáadáa. Mo ṣe ṣe nìyẹn. So orí platforms, orí platforms tí wọ́n ti máa rí, tó bá dẹ̀ fẹ́ gbọ́, kán gbọ́ lórí sound system tó dáa. Wọ́n á lè, tó bá gbọ́ lórí phone, wọ́n lè má enjoy ẹ̀ tó. Wọ́n á sì enjoy ẹ̀, ṣùgbọ́n tó bá gbọ́ lórí sound system tó dáa, kò ní àwọn kò ní jáde tán.
Kò ní tó àyàn ò ní jáde tán.
Bọ́n ṣe lè enjoy ẹ̀ nìyẹn tó bá gbọ́ lórí sound system tó dáa.
Inú mọ́tò ńkọ́?
Wọ́n á rí i pé nínú mọ́tò, yes, nínú mọ́tò, bass yẹn á jáde, bass yẹn á jáde dáadáa nínú mọ́tò, bẹ́ẹ̀ ni.
Ok, ẹ ṣeun. Now, bàbá rí èèyàn tó wò pé, torí a sọ ní inú ètò tó kọjá pé kálá rẹ̀ tó fẹ́ pè yín sí show pé kẹ́ ẹ tiẹ̀ wá kọrin fáwọn, yálà lamẹ́ríkà ń bí ẹ wà tàbí láwọn orílẹ̀-èdè míì lókè òkun bẹ̀ yẹn tàbí níbi yòówù kó jẹ́, báwo ni wọ́n ṣe lè kàn sí yín? Ṣé email wo ni wọ́n lè kàn sí, àbí ó wù yín láti pe nọ́mbà yín bọ̀tọ́ ẹ pé email wo ni kán kàn sí?
Mo fi email sí orí afẹ́fẹ́ ní last time yẹn.
Bẹ́ẹ̀ni.
Màá dẹ̀ tún sọ, màá tún sọ sí adegbenroadeboye1@gmail.com. Mo tún ní link kan báyìí, email link kan báyìí tó yẹ pé gbogbo àwọn nǹkan tó bá fẹ́ béèrè nípa mi àbí nípa orin, wọ́n lè rí ń bẹ̀. Link yẹn mi ò tíì àti ṣetán, ṣùgbọ́n tó bá ṣetán, gbogbo nǹkan tó bá fẹ́ béèrè, tó bá ń wá, wọ́n á rí lórí link yẹn through email yìí àti through oduafrobeat.com. Wọ́n lè kàn sí wa. Tí link yẹn bá ṣetán, wọ́n lè connect me through oduafrobeat.com yẹn. Wọ́n lè connect me through Instagram.
Ó dáa.
Adébóyè Adégbènrò lórí Instagram.
Ó dáa. Ẹ ṣeun. Ẹ wá fún àwọn ọ̀dọ́ lámọ̀ràn. Ẹ ó ti yọ nínú ọ̀rọ̀ yín nínú ìbéèrè tí mo béèrè ṣáájú kó tó di ọ̀rọ̀ orin. Ẹ fún àwọn ọ̀dọ́ lámọ̀ràn lásìkò tá a wà yìí ká tó máa lọ lórí ètò.
Àmọ̀ràn lórí, ṣé lórí drawing ni àbí lórí orin?
Ẹ lórí ọ̀nà ìgbésí ayé ni. Ṣe mọ̀ pé ó ní bẹ́yìn náà ṣe rìnrìn àjò ayé yín débi tó ẹ débi tí ẹ dé lónìí, tó sì lápa, tó jẹ́ ẹ̀kọ́. So kí ni tó yẹ káwọn èèyàn mọ̀? Èmi ti di ọ̀pọ̀ nǹkan mú lọ́dọ̀ tèmi. Lára ẹ̀ ni wípé èèyàn gbọ́dọ̀ lo àwọn àǹfààní téèyàn bá ní láti kó má wò pé ń jẹ́ ń jókòó síbi mo wà, ń jẹ́ ń gba kámú. Ẹ wò gbà tẹ́ sọ pé ẹ lọ sí ṣóò ibi tí ẹ ti gbé flight lọ sí kinní láti lọ ya portrait.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ò ní rò ó lọbẹ̀, ẹlòmíì irú bẹ́ẹ̀ ṣe bá ẹ sọ̀rọ̀, ẹlòmíì ní kò gbọ́ Yorùbá jáde, kò kàwé tó mi, ẹ filẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ẹ sọ ẹ ìrírí, ẹ sọ àmọ̀ràn tí ẹ wò pé ó yẹ káwọn ọ̀dọ́ mọ̀.
Irú nǹkan tó ṣẹlẹ̀ sí mi tí mo fi sáré lọ sí school, tí mo lọ drop portfolio mi yẹn, destiny yẹn náà ló tì mí tó ní ṣá máa sáré lọ lẹ́ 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 lẹ́, má dúró o, máa sáré lọ, máa sáré lọ.
Mo débẹ̀ tí mò ń mí hẹlẹ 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 gorí step, ìyá yẹn dẹ̀ ti fẹ́ tilẹ̀kùn. Ká ló tilẹ̀kùn ni, mi ò ní lọ Florida. Ká ló tiẹ̀ ti jáde ńkọ́? Báwo mo ṣe fẹ́ mọ̀? So ìyẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So kéèyàn máa opportunity yẹn máa wá, tó bá ti wá báyìí, kó o dì í mú ni. Mò ń gbọ́ ìtàn ọkùnrin kan tóun náà di star ní Nollywood, tó ní ẹni tí ó yẹ kó wá sí kó ṣe part yẹn, for some reason nǹkan kan dè mọ́bẹ̀, kò lè wá. Wọ́n bá ní kóun wá ṣe é. Ah, òun wá ṣe dáadáa ju ẹni yẹn lọ. Wọ́n bá ní kẹ́ni yẹn kúkú lọ jókòó, kó má tiẹ̀ wá mọ́. Bó ṣe gba part yẹn nìyẹn, tí iṣẹ́ mi tí wọ́n ń wá, tí mi ń wá, tí mi ń wá, tí mi ń wá. Bó ṣe máa ń ṣẹlẹ̀ gan-an nìyẹn. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ya cartoons, màá wà ní school, àwọn èèyàn á máa ṣe iṣẹ́ mi, èmi á máa draw. So nǹkan tó bá, but Nigeria was structured. Wọn ṣe Nigeria pé kó rí àwọn tó mọṣẹ́ ọwọ́ yìí ṣe, kán wá tì wọ́n sí side yẹn. Àwọn tó bá fẹ́ ṣe mechanical engineering, kán tì wọ́n sí side yẹn láti kékeré. Àwọn tó bá fẹ́ ṣe science, kán tì wọ́n síbẹ̀ láti kékeré. So wọ́n kì í kí tiẹ̀ ló ń yà pàápàá kìíní kan, wọ́n máa discourage tó bá ń ya play ball, tó yẹ pé nǹkan tó wáyé ẹ̀ wá ṣe nìyẹn. Wọ́n máa discourage ẹ̀: "Kí ló ń lọ sórí field lọ play ball fún? O lọ kàwé ẹ̀." Wọ́n kàn mọ̀ pé èèyàn ń kàwé ni, wọ́n mọ̀ nǹkan tó ń kà nínú ìwé gan. Nítorí ẹ̀ kí àwọn nǹkan wà tèmi gan wò pé àti age of 20 something ló yẹ kí n ti máa kọ́. Tí n bá ti kọ́, màá ti di adept by now. Ṣùgbọ́n mi ta ṣé gbogbo ẹ̀ la fẹ́ ṣe ni? Mi ò lè ṣe gbogbo ẹ̀ tán. Èyí tí ìwọ̀nba tí mo lè ṣe náà, art and music náà ni mo gbájúlé gan seriously. Mo tún lè kọ́ wọn lẹ́kọ̀ọ́ Yorùbá, mo dẹ̀ tún lè ṣe àwọn nǹkan tó jẹ́ nǹkan ọgbọ́n, nǹkan òye, mo tún lè ṣe àwọn yẹn. Àwọn ẹ̀bùn tọ́lọ́run fún wa gan, èmi gan ò mọ gbogbo ẹ̀ tán. Mo kàn ṣá mọ̀ pé tí n bá wà lórí stage, àwọn èèyàn lọ́sẹ̀ máa sọ fún mi pé, "Ah, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí." Nítorí ẹ̀yin àwọn èèyàn ò mọ level ibi tó lè dé téèyàn ò bá try ẹ̀ ọ́. Ṣèbí ńgbà tí mo fẹ́ kọrin náà, ẹ̀rù ń bà mí. Wọ́n ní báwo ni ṣe máa sọ fún ìyá mi pé mo fẹ́ kọrin? Kí ni mo fẹ́ sọ fún àwọn èèyàn tí wọ́n ti mọ̀ mí bíi cartoonist, wọ́n ti mọ̀ mí? Kí ni mo wá fẹ́ sọ fún wọn pé mo wá dédìí orin kíkọ? Ṣùgbọ́n orin yẹn ń trouble mi, orin yẹn ń trouble mi gidi. Mo wá wò pé, ah, mo kàn wóra mi nínú mirror níjọ́ kan ni mo ní, "Lọ ṣe nǹkan tó bá ń wù anybody kan wá sọ." Mo dẹ̀ ṣe, mo dẹ̀ lọ sórí stage ní Kabambambu, mo dẹ̀ kọrin yẹn, wọ́n dẹ̀, everybody dẹ̀ ń jó. Ah, wọ́n ní ó ti tán. Mo lanu mi sórí microphone, mo kọrin, àwọn èèyàn ń jó. Ó ti bẹ́ẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So same thing fún àwọn ọ̀dọ́ tó bá rí nǹkan tó ń like, tó mọ̀ ṣe, kán tẹpá mọ́ part yẹn, nǹkan kan máa búyọ ńbẹ̀. Bí ò tiẹ̀ búyọ ńbẹ̀, àwọn tó máa fa nǹkan míì tó máa gbé wọn lọ sí direction tó yẹ kán lọ gangan, wọ́n máa wá through bẹ̀ yẹn. Ẹlòmíì tó yẹ pé mechanic lásán ni, ó dẹ̀ yẹ pé soccer ló yẹ kó máa gbá. Mechanic ni o, ṣùgbọ́n Ọlọ́run fún lẹ́bùn soccer, kò dẹ̀ tí ì discover rẹ̀. Ó di ijọ́ tó bá lọ sórí field kó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé, ah, òun ṣe dáadáa ju póun náà ní kínní, ó kàn score ní wọ́n ti fún bọ̀ báyìí àwọn rèé.
Ah, pò ní kinní.
So bó ṣe rí gan nìyẹn. Kẹ́ àwọn ọ̀dọ́ kan máa rò pé iṣẹ́ profession kan tí wọ́n ti kàálẹ̀ fún wa náà ní profession o. Nígbà tí à ń wà ní high school, wọ́n ṣáà sọ fún mi pé cartoonist jẹ́ iṣẹ́. Wọ́n sọ. Àwa kàn ń wo àwọn tó wá ṣáájú wa, àwọn tó kọ́kọ́ wá ṣẹ̀ kan, then Josy Ajiboye, Délé Jẹ́gẹ́dẹ́, Kenny Adamson, Cliff Oguigo, wọ́n pọ̀ lọ rẹ́rẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn tán wá, tán dẹ̀ ń ṣe. Tẹ́ bá béèrè pé kí níbo lọ́ lọ, wọ́n lọ sí college náà ni. Níbo lọ́ lọ, wọ́n lọ sí university náà ni.
But kò ń ṣe nǹkan yẹn lọ specialty yẹn. Ó yẹ kí department ti wà ń sìn fún cartooning and animation àti cartooning and illustration. Ó yẹ kí department yẹn ti dá wà lọ́tọ̀. Ní School of Visual Arts ń sìn, wọ́n ń pè ní entertainment department ló ń pè gbogbo ẹ̀ pọ̀. So àwọn tó ń ṣe industrial design, àwọn yẹn ń ya, wọ́n ń ya car, wọ́n ń design car oríṣiríṣi tí a máa lò fún future ní àwọn yẹn ń design. So pé à ń lọ sí school, à ń lọ sí school, èèyàn lè ṣe fúnra rẹ̀, ṣùgbọ́n ká lọ sí school yẹn náà, ó tún ní èrè, ó ní èrè ńbẹ̀, torí pé àwọn industry á tètè gbà ẹ́ wọlé. Èrè wà ńbẹ̀, àwọn industry á tètè gbà ẹ́ wọlé. Tìdí orin náà, ṣèbí àwọn DJ, wàá máa DJ, wàá máa DJ, bí tó ti ń DJ ló ti bá wọn mú ṣẹ̀kẹ̀rẹ̀. From DJ ó ti ń bá wọn lu kókó. From DJ ó ti ń play, wọ́n ti ń kọ́ ẹ́ bọ́ ṣe ń play guitar. From guitar ó ti ń gba iṣẹ́, wọ́n ti ní kó wá studio, wọ́n ti ń bó ṣe rí nìyẹn. So èèyàn ní sọ pé skill ẹyọ kan ṣo báyìí lòun máa kọ́, wàá kọ́, wàá máa kọ́ lóríṣiríṣi oríṣiríṣi, torí pé o ò lè mọ ọjọ́ tó máa need ẹ̀. By the time tó bá dẹ̀ máa need ẹ, o ti wà ready, o ti practice practice, o ti ready. Bọ́rọ̀ yẹn ṣe lọ nìyẹn.
Yes sir. Ẹ ṣeun púpọ̀ sir. Ẹ bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí i fáwọn èèyàn tó ń wò yìí jákèjádò àgbáyé.
Èmi ni Adébóyè Adégbènrò, Bàbá Bíjì, tí wọ́n tún pè ní tí ìnagijẹ mi ń jẹ́ Bóyè Gbènrò ní ayé ìjọ́sí, Cartoon Concord, Concord Cartoons àti Punch. Èmi ọmọ yín rèé o, mojúbà o, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. A dúpẹ́ dúpẹ́ fún ìrírí yín tẹ́ fi síta pé kí a lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, táwọn èèyàn náà sì ń wò yín jákèjádò àgbáyé lásìkò yìí. Màá wá rọ ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ pín dọ́dọ̀ àwọn àgbà, ẹ pín dọ́dọ̀ àwọn èwe, ẹ pín káàkiri kó délé kó dóko, torí ẹ̀kọ́ pọ̀ nínú fídíò yìí o. Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ sì má gbàgbé orin wọn tuntun tó ṣẹ̀ṣẹ̀ jáde yẹn, Fífa Rẹ Free. Orin yẹn, èmi ń gbádùn ẹ o nínú mọ́tò, nínú ọ́fíìsì gan, àsìkò tí ń bá ṣiṣẹ́ báyìí ó ní mò ń gbọ́. Bó bá wù yín kẹ́yìn náà gbìyànjú àti gbọ́. Màá rọ̀ yín pé kẹ́ ẹ tiẹ̀ gbọ́ ni, ó sì mọ̀ pé máa gbọ́. Ẹ ṣeun o bàbá wa, bàbá Bíjì, ẹ ṣeun ṣeun. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbènrò tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbènrò, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá Bíjì. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára, gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènrò, Bàbá Bíjì. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálà ni èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.